Ẹ káàbọ̀ padà sílé àgọ́dọ̀. Àárọ̀ ló bá yín ní, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, tó bá jálẹ́ náà ní, ẹ káalẹ́ náà ní. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J, tó ń jókòó, tó jẹ́ pé ó múlẹ́rọ́ fún Alhaji Quadri Hamzat náà ni. A ti padà dé sí orí ètò wa, ètò yín, ètò wa, ọ̀rọ̀ tó ń lọ lórí ọ̀rọ̀ Mohbad náà ni o, tó jẹ́ wípé gbogbo wa a ti gbé dání láti bí ọdún kan sísìn tó ti kọjá. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ń bá wa tú àṣírí àwọn tó jẹ́ wípé wọ́n fẹ́ dojú ẹjọ́ yìí bolẹ̀. Ta dẹ̀ dúró nídúró wípé kò ní ṣeé ṣe o, kò ní lè ṣeé ṣe, torí wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ti kọjá ntẹ́ ẹ lérò àti bí ẹ ṣe lérò. A ti dé sílé agodo. Èmi nìkan kọ́ ni mo wá wá o. Ṣe mọ̀ pé ẹyẹ kan kì í fi ìyẹ́, kò kì í fi fò, ìyẹ́ méjì ni.
Ó jẹ̀bi.
Ẹ̀yin náà dé nìyẹn.
Kó ló yẹ mẹ́jọ.
Kó ló yẹ mélòó?
Mẹ́jọ.
Mẹ́jọ. Bóyá ẹ̀yin dẹ̀ lè máa ṣe yẹ fún wọn. Àǹtí Àdùfẹ́, ẹ bá wa kí àwọn aráalé.
Ẹ kúlé làǹkárá lé, ẹ̀rọ wá làǹkérò ọ̀nà, ẹ kú sẹ́ làǹkárá oko. A tún ti dé o sórí ètò yín, ètò wa, ètò Current Affairs apá kejì fún tọjọ́ òní. Ó kọ́ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ní QH Radio International Center, yèyé pèdèpèdè, ẹ̀kúlé.
Ẹ ṣe ẹ lápá abẹ yẹn gẹ́gẹ́ bá ẹ ti ṣe mọ̀ ní ètò ìta ṣe lọ lẹ́ẹ̀kan sí, a máa fi àsìkò yìí, a máa fi rọ àwọn ìyá wa àtàwọn àtẹ̀yìn bàbá wa àti ẹ̀yin ẹ̀gbọ́n pátápátá, ẹ̀yin àǹtí, a máa fi bẹ̀yìn wípé kẹ́ ẹ má bínú ẹnikẹ́ni tí kálukú ló ní opinion tiẹ̀ bá ṣe máa ń sọ. Ẹ má jẹ́ ká tako ara wa, ẹ má jẹ́ kó dàbí ìgbà tó jẹ́ wípé kálukú wa a fẹ́ máa tako opinion everybody, ẹni tó bá sọ̀rọ̀. N táwọn mọ̀ làwọn sọ, bó bá dẹ̀ ṣe rí lọ́dọ̀ tìyín náà, ẹ̀yin náà ẹ jẹ́ ká mọ̀ ni. Kì í ṣe pé ká máa tako ara wa, kì í dẹ́ ṣe pé bóyá ká máa wá ká wá fi yẹn ṣèbínú, ká wá máa bínú sí gbogbo ilé. Torí ṣe mọ̀ pé ìdílé aláyọ̀ ní ilé wa, kò sí bànújẹ́, kò sí wàhálà. Mo adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá wípé ẹ ṣé gan. Àǹtí Àdùfẹ́, ibo ni a fẹ́ lọ báyìí?
Ẹ já máa lọ Ìkòròdú ọ̀gá.
Ah, Ìkòròdú ọ̀gá, mo mọ̀yán bẹ́ẹ̀. Àwọn ẹbí mi kan náà wà ń bẹ̀, àwọn ẹbí mi kan wà ń bẹ̀.
Wọ́n wá sọ fún yín pé torí àwọn ẹbí yín mo ṣe ń lọ bẹ̀, torí béèyàn sì torí yín lọ bì kan báyìí, ó ṣẹ̀ṣẹ̀ ló fò.
Ó ṣẹ̀ṣẹ̀ ló fò ni.
Ó ṣẹ̀ṣẹ̀ ló fò o.
Ó dà, tó bá jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn, lágbára Elédùmarè, à ní ṣẹ̀ṣẹ̀ ló fò.
Àmín.
Ẹ já lọ Kòròdú.
Ẹ ṣe ń sọ̀rọ̀ nítorí ìgbà tẹ́ni bá yín lọ lé bàbá yín, mo lọ, mo lọ, mo bọ̀, mi bọ́mọ jẹ́.
Ẹ káàbọ̀.
A tún ti dé o, a tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò Current Affairs apá kejì ti balẹ̀ gùdẹ̀sẹ̀ ti gbọ́ yín. Adápẹ́ wọn kàn fi ìdílé kẹ́ máa bá wa lọ. Gbogbo ilé pátápátá ńlá kí o, a ò lọ́lọ́dí àní nǹkan kan, ẹ sáà dúpẹ́. Wọ́n ní bá a bá ṣe ní lórí ẹgbẹ́ ẹ̀fà, bá a bá dúpẹ́ bí ẹni gbẹ́gìdì iná ègbé èjé ni. Adúpẹ́ dúpẹ́ àdúpẹ́ pẹ́ òkun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ máa fi gbogbo wa wa pẹ̀lú wa, tẹ́ ń bẹ pẹ̀lú wa, ẹ̀yin màmá àti bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n, gbogbo yín pátápátá ńlá kí pẹ̀sẹ̀ àdúpẹ́. Ẹ̀yin tẹ́ ẹ ti wá tàwọ́ sí wa lọ́jọ́ ti tòní, àdúpẹ́, àmọ́ lóore.
Àmọ́ lóore o, àdúpẹ́ lọ́wọ́ yín.
Iná òní tọwọ́ yín lágbá Ẹlẹ́dùmarè ọbẹ̀sẹ̀ àdúpẹ́. Gbogbo ọmọ Òkòròdú tí bá wà bẹ̀ níbẹ̀, mo ní ẹ̀ máa sáfìrà, ẹ jẹ́ mọ̀rẹ́lẹ́ bàbá àti yèyé tó bí yín ní ọmọ Ìkòròdú ọ̀gá lé o, Ìkòròdú ọ̀gá, ọmọ ìlúkú mẹ́ẹ̀ẹ́dẹ́mẹ́ẹ̀ẹ́dẹ́, ọmọ ìlúkú mẹ́ẹ̀ẹ́dẹ́mẹ́ẹ̀dẹ́ ni wọ́n kéré kiri àwọn bàbá ẹ̀yìn Ìkòròdú ọ̀gá o. Ọmọ onígbò mọ́dé màdé o, ọmọ onígbò màwọ̀ màwọ̀ o, ẹbọ̀hún ni wọ́n kéré kiri àwọn bàbá tó bí yín ní ọmọ kàfọ́ ọ̀pá wa, Wa káwá fọ́ gẹ́gẹ́gẹ́dẹ́ ọwọ́ wakọ̀ délé bàbá tó bí yín ní ọmọ Ìkòròdú ọ̀gá o. Ọmọ fèlèjà ni wọ́n kéríkìlẹ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ lóòní mórí bá lóòní mórí bá lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ gangan ni. Ǹjẹ́ bẹ́ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ ìbí, àbẹ́ ẹ fẹ́ sọ wọn ayọ̀kọ tàbí kejì ní wedding anniversary, ìgbéyàwó gangan ní òkú ẹ̀gbà ni, ẹ kàn sí wa nílé iṣẹ́ Kiwest Radio, àmọ́ báyìí kéèkìlẹ̀ bàbá àti yèyé tó bí yín ní ọmọ. Ǹjẹ́ bọ́ bá wá bí yín o, bí wọ́n bá wá bí yín pẹ́ta ní kéwì àdùn sí yín ní etí ń bẹ́ mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùfẹ́ alóyin lòun tí wọ́n sọ ni àpọ́nbẹ́pọ̀ rẹ̀ arẹwà lóbìnrin, Arẹwà lóbìnrin lórí ọmọ ni.
Kí tún wà ní?
QS Radio International Center lèmi kúkú ṣe yèyé pèdèpèdè.
Ṣé ó ti tán?
Ó tán.
Tó orúkọ yẹn ti tán?
Ó tán.
Ó dìgbà tí grandma UK tó bá fẹ́ bá.
Ẹ fọkànbalẹ̀, yìí yóò kí máa bá mi kí.
Iye kì í máa bá yín kí i tó kù, kò sí wàhálà. Ẹ wo, ẹ jẹ́ ká sáré gba apá bíbá yìí. Ètò ti wákàtí yìí, ti àsìkò yìí, a máa ṣe ní pápápá torí wípé a fẹ́ fi àyè lẹ̀ fún àwọn èèyàn kó sọ̀rọ̀, kó sọ tinú wọn lórí ntọ́ bá mọ̀ ntọ́ fẹ́ tá a gbé wá ní wákàtí ọ̀wọ̀ yìí, kí wọ́n lè fún wa ní idea tiwọn, kó lè bá sọ mind tiwọn lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká wá gba apá bíbá, ká sáré gbàbẹ̀ dé ọ̀dọ̀ OEA, ká sáré gbàbẹ̀ lóní sharp sharp, lóní pápápá.
Herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
OEA herbs and shrub spices.
Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀, èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí.
Bẹ́ẹ̀ ni o, ẹ káàbọ̀ padà sílé àgọ́dọ̀. Hey. Ètò tí ọ̀tẹ̀ yìí tá a gbé wá yìí, ó máa yàtọ̀, ó dẹ̀ jẹ́ kó bí ìgbà tó yẹ pé a need opinion àwọn èèyàn lórí ọ̀rọ̀ yìí, torí pé ó ti ń dojú ẹ̀, ó ti ń kọjá ntá ń lérò, ó dẹ̀ ti jẹ́ pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, gbogbo wa náà ni ó kàn. A ti sọ tìyá Mohbad, a ti sọ gbogbo yẹn, a wá fẹ́ sọ̀rọ̀ nípa bàbá Mohbad, torí àwọn fọ́nrán kan jáde láìpẹ́ yìí tó dẹ̀ jẹ́ wípé à ń wò bóyá ó máa dáa kí bàbá Mohbad kó gbọ́rù ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yẹn jẹ́ nǹkan tó jẹ́ pé a lè sọ wípé kì í ṣe good advice, a dẹ̀ lè sọ pé bad advice ni. Àmọ́ kó tó di pé bóyá a máa gbé wá sọ́dọ̀ ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká kọ́kọ́ jọ gbọ́ ọ̀rọ̀ yìí, ká wá wò bóyá ọ̀rọ̀ tí gbogbo wa tá a fara mọ́ ni àbí kì í ṣe nǹkan tá a fara mọ́. Ẹ jẹ́ ká jọ gbọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá, gbogbo ibi tó bá ti ń gbọ́ mi. Ọdẹ bá gun òpó kò lè rí. Bàbá Mohbad ó ti ní agídí jù. Bàbá Mohbad ó ti ní agídí. Ẹlòmíín lè sọ pé àwọn ti ti padà lẹ́yìn, wọ́n ti yí ẹnu padà. No.
Bàbá ń bá tọ̀rọ̀ bá bọ̀rọ̀ bá ṣe rí, ẹja máa sọ, ẹja máa sọ. Ẹ máa wo tàwọn tó máa sọ̀rọ̀, ẹlẹ́nu ló lẹ́nu tó lè fi sọ, ẹ máa wo tiwọn. Bàbá Mohbad ti ní agídí jù. Ẹ kì í bá a sọ. Gbogbo ẹ̀yin tẹ́wà l'abroad, tẹ́wà ní Amẹ́ríkà, tẹ́wà l'abroad generally, ẹ kì í bá bàbá Mohbad sọ̀rọ̀.
Ẹ̀yì, ẹni tó ń sọ̀rọ̀ yìí, àwọn náà ń jà fún justice for Mohbad ní òun. Gẹ́gẹ́ bí n tá a rí, ẹni tó ń sọ̀rọ̀ yìí, wọ́n ń jà fún justice for Mohbad ní, àmọ́ wọ́n ní àwa tá à ń jà tó jẹ́ pé à ń jà fún justice for Mohbad, a kì í bá bàbá Mohbad sọ̀rọ̀. Ṣẹ́ńdé.
Mo gbọ́yè.
Sọ̀rọ̀ torí tí bá lọ sí coroner inquest, má rí bàbá Mohbad, má bá sọ èyí tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n mi ìfẹ́ lọ síbẹ̀ rárá. Mohbad ò ń gbọ́ràn. Wọ́n ti ní kó gbé case kúrò ní coroner inquest, kò sí kankan tó fẹ́ mú jáde ń bẹ̀.
Ẹ̀yìn tí wọ́n ń sọ, tí wọ́n sọ ń sìn, wọ́n ní àwọn o, táwọn bá ní káwọn lọ sí coroner inquest, táwọn bá rí bàbá Mohbad, àwọn máa bá wọn jà, báwọn máa bá wọn sọ èyí tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, pé kó gbé ọ̀rọ̀ yìí, kó gbé kúrò ní coroner inquest. Wọ́n dẹ̀ ní bàbá Mohbad ò kì í gbọ́rọ̀. Àǹtí Àdùfẹ́, ṣe ń gbọ́ o?
Àgbọ́yè, àjọ ń gbọ́ ni.
Wọ́n ti sọ fún bàbá Mohbad kó gbé case kúrò ní coroner inquest, kó gbé lọ sí normal court, kó gbé lọ sí court, kó ṣiṣẹ́, kó dájọ́ Mohbad, kó ṣe case normal bó ṣe kó ṣe. Ó ṣàròjúmọ́ coroner inquest, ó rọjúmọ́. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé kó jẹ́ kó gbé ọ̀rọ̀ yẹn lọ sí federal. Bàbá Mohbad nínú òun gbé bọ̀ ní Lagos State sẹ́. Ó ní kó jẹ́ kó ṣe case l'Àbújá. Bàbá Mohbad fúnra ẹ̀ ló sọ pé ẹ jẹ́ kó gbé lọ sí coroner inquest. Ẹ jọ, kí ló mú bọ̀ ní coroner inquest? Ṣe on further notice àbí ṣé on further notice ló mú bọ̀ ní coroner inquest? Coroner inquest ẹ pé Wùmí máa ń lọ báyìí, tó máa ń fi comfortable láti lọ.
Ẹ̀yìn àǹtí Àdùfẹ́, eléyìí tá a kọ́kọ́ gbọ́ yìí, kí ilẹ̀ lè sọ lé lórí? Because the woman tó ń sọ̀rọ̀ yìí, arábìnrin tó ń sọ̀rọ̀ yìí, wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn wà lára àwọn tó ń jà fún justice for Mohbad. Àmọ́ òótọ́ ọ̀rọ̀ ò lè ní ká má sọ òun.
Sọ òun, bẹ́ẹ̀ ni.
Wípé bàbá Mohbad yẹ kó gbé ọ̀rọ̀ yìí kúrò ní coroner inquest, kó gbé lọ sí normal court, kó gbé kúrò ní inquest. Kí lẹ̀yin rí sí? Ká kọ́kọ́ mú láti bẹ̀yẹn náà.
Ẹ ṣeun. Lórí fọ́nrán tí gbogbo wa jọ gbọ́ yìí, tí gbogbo wa jọ ń rí, ibi tí màá ti mọ́rọ̀ mi ni wípé lákọ̀ọ́kọ́ náà, gbogbo wa la jẹ́ ọmọ Nàìjíríà tá à ń jà fún justice yìí. Gbogbo wa pátápátá lọmọ Nàìjíríà. Ṣàṣàdẹ̀ ní ẹni tí wọ́n bí sí òkè òkun nínú gbogbo wa. Nínú gbogbo àwọn tó wà lókè òkun sìn àtàwọn táwa ní bíbáyìí náà, táwa ní diaspora generally, nínú gbogbo àwọn táwa ní diaspora generally, bóyá tí n bá ní kí n mú nínú 100%, bóyá 15 or 10% ló jẹ́ wípé wọ́n bí sí diaspora nínú gbogbo wa. Gbogbo wa náà, ibẹ̀ la gbé títí tí kó tó di wípé a ní opportunity láti kúrò níbẹ̀. Ní ọ̀rọ̀ tí woman ìwà sọ, èmi ò mọ̀ bóyá Nàìjíríà náà wà presently or bóyá wọ́n wà ní diaspora. Bọ́ ọ̀rọ̀ tèmi rí sí tí mo fi kọ́kọ́ sọ wípé Nàìjíríà ni gbogbo wa ti wá, tá a dẹ̀ mọ irú ìlú tí À ń run.
tá a ti wá.
Number one, ẹjọ́ yìí nígbà tí ó kọ́kọ́ ṣẹlẹ̀, gbogbo wa la rí wípé nígbà tí Mohbad kú gbàrà tí bàbá Mohbad débẹ̀, bàbá Mohbad gbìyànjú láti rí wípé àwọn lọ sí station láti lọ report, tí gbogbo ò bá gbàgbé, láti lọ report. Kí gbogbo wa máa gbàgbé wípé nígbà tí bàbá Mohbad lọ report, wọn ò rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ yìí o, wípé ọmọ kú. Mohbad fúnra rẹ̀ tó jẹ́ olóògbé, ó ti kọ́kọ́ kọ petition tí wọn ò rí nǹkan kan ṣe sí. Ǹgbà tó tún wá kú, bàbá tún wá lọ sí station wípé kóun lọ report ọmọ yẹn wípé ọmọ kú. Bàbá ní wọ́n ti kọ́kọ́ gba statement àwọn lẹ̀. Wọ́n nígbà tó yá, tó kọ́kọ́ bu ọwọ́ lù ú, wọ́n ní ẹnìkan jáde wá lára àwọn ọ̀gá ọlọ́pàá yẹn, ó ní kò ṣeé ṣe. Wọ́n kúrò ńbẹ̀ tó fi di wípé wọ́n lọ sin ọmọ. Látìgbà yẹn láti wá wà lẹ́nu justice for Mohbad. Lórí justice for Mohbad táwa wà náà ẹ̀, gbogbo wa la mọ̀ wípé nínú ẹ̀ wọ́n tún ránṣẹ́ pé bàbá Mohbad láti station Wípé Elégùṣì fi ẹjọ́ wọn sùn, wọ́n kọ petition sí wọn.
Ẹjọ́ wọn sùn, wọ́n kọ Petition sí wọn.
Bàbá Mohbad yọjú. Bàbá Mohbad ò tó bẹ́ẹ̀ láti máa yọjú o. Ẹ má jà gbàgbé pé Mohbad ti kọ petition, wọn ò ṣiṣẹ́ lé lórí. Bàbá Mohbad ti report, wọn ò ṣiṣẹ́ lé lórí. Ṣùgbọ́n wọ́n kọ petition nípa bàbá Mohbad. Bàbá Mohbad ní láti lọ. Bàbá Mohbad lọ síbẹ̀, bàbá Mohbad dé padà. Wọ́n ní kí bàbá Mohbad máa wá steady steady kó tó di pé ọ̀rọ̀ yẹn die down. Bàbá Mohbad ń lọ. Kí ni ó ti ń jẹ́ Arifa àti Veron? Wọ́n gbé wọn lórí case Mohbad.
Wọn lórí Case Mohbad náà.
Bàbá Mohbad pariwo títí títí. Bàbá Mohbad ò ní agbára láti sọ wípé dandan dandan kó fi wọ́n lẹ̀. Bàbá Mohbad yọjú lóòótọ́. Wọ́n sọ nǹkan tí wọ́n mọ̀, wọ́n dẹ̀ ń yọjú, wọ́n rányàn sí wọn láti máa lọ wò wọ́n. Ṣùgbọ́n bàbá Mohbad ò ní agbára láti lọ síbẹ̀ láti sọ wípé yẹ bá mi kó Arifa àti Veron, mo mú wọn kúrò nínú bẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọn lágbára.
Ṣẹ́ǹdé.
À ń dè bàbá.
Bàbá Mohbad ò lágbára ẹ̀ láti sọ wípé ẹ bá mi kó wọn, mo kó wọn kúrò ńbẹ̀. Ìyẹn àkọ́kọ́. Ìdẹ̀yìn yẹn náà tún mú Sister Yinka l'Àbújá.
L'Àbújá.
Bàbá Mohbad ò ní right láti lọ síbẹ̀ pé ẹ bá mi mú bọ̀. Wọ́n sọ ọ̀rọ̀ jáde wípé ẹ gbà mí, wọ́n ń jà fún justice ni. Ṣùgbọ́n wọn ò ní agbára láti sọ wípé wọ́n fẹ́ lọ mú Sister Yinka kúrò mẹ́. Lórí case, látìgbà tí ẹjọ́ yìí ti wá ń lọ, tó ti bẹ̀rẹ̀, tá ti ń tì lọ síwájú, tá ti ń tì lọ sẹ́yìn, tá ti ń tì lọ sọ́tún, tá ti ń tì lọ sósìn, gbogbo wa la mọ̀ wípé tí anything bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, even tá a bá mú olè, a lè take law lọ́wọ́ ara wa o. A máa mú lọ sí station.
A máa mú lọ station náà ni.
No matter what. Wùnmí sìn, bàbá Mohbad gbogbo wípé káwọn lọ fi sójà gbé, àti àdúrà tó jọmọ wọn, àti Dàrósà tó jẹ́ àbúrò wọn, even ìyá Mohbad. Bàbá Mohbad gbogbo pé kó lọ fi sójà gbé wọn. Wọ́n gbogbo wípé kó lọ fi OPC kó wọn. Wọ́n gbogbo wípé kó gbé babaláwo lọlé wọn, àwọn abracadabra tó máa ń ṣe àlùpàìdà. Wọ́n gbogbo pé kó gbé lọ sílé wọn, kó lu àlùpàìdà fún wọn, kó dẹ̀ máa kà bòròbòrò.
Òótọ́ ni.
Ṣùgbọ́n wọn ò lè take law lọ́wọ́ ara wọn. Ṣe understand me? Wọn ò lè take law lọ́wọ́ ara wọn. Tí bàbá Mohbad bá lè take law lọ́wọ́ ara wọn, ńgbà tí Mohbad kú, bàbá Mohbad ò ní lọ station lọ report.
Láíláí.
Kó tó di pé wọ́n ní wọ́n gbà kọ́ sí ọmọ yẹn, wọn ò lè take law lọ́wọ́ ara wọn. Látìgbà tí ọ̀rọ̀ yẹn ti wọ́n lọ lọ́tún lọ́sìn, bí wọ́n ṣe wọ́n kọ́kọ́ gbẹ́jọ́ yẹn lọ sí coroner. Mo fẹ́ kí nǹkan yẹn kan tí mo fẹ́ kí gbogbo akọ́kọ́ mọ̀ àti arábìnrin tó ń sọ̀rọ̀ yìí ni wípé bàbá Mohbad kọ́ ló jókòó coroner, ló dá coroner sílẹ̀. Bàbá Mohbad kọ́ ló gbé Wùnmí lọ sí coroner. Ibi tí wọ́n ti tó ní ọ̀tún ti ń rojọ́, tó sì ti ń rojọ́, tó tún ti gba lọ́ọ̀yà, tó sì ti gba lọ́ọ̀yà, lọ ti kọ́kọ́ gbé wọn lọ coroner pé kọ́ máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹjọ́ yẹn bọ̀ láti coroner. Kì í ṣe bàbá Mohbad ló dá coroner sílẹ̀, kì í ṣe bàbá bàbá Mohbad, kì í ṣe ìyá bàbá Mohbad ló ní coroner. Wọ́n ṣe ẹjọ́ yẹn lọ steady steady, wọ́n ń lọ lórí ẹ̀, bàbá Mohbad ń yọjú. Ìgbà tó yàgò, ó sú bàbá Mohbad náà. Wọ́n béèrè pé ṣáwọn ò lè gbẹ́jọ́ yìí lọ sí kóòtù ni, ṣùgbọ́n wọ́n jẹ́ kó yé wọn wípé kò tí tàsíkò.
Wọ́n jẹ́ kó yé wọn pé kò tí
Kò tí tàsíkò. Ìgbà tí wọ́n gbé DNA test jáde, autopsy àti kí lẹ́ ń pè yẹn, autopsy àti kí ló ní kó ṣe yẹn?
Autopsy, ṣé DNA?
Irọ́.
Pathology àbí èwo?
Autopsy àti kejì tó ṣàní kọ́ ṣe. Ìgbà táwọn ìjọba Nàìjíríà tó ní ibi táwọn ti lè ṣe Nàìjíríà, wọ́n ní wọ́n wọ́ bẹ́ẹ̀, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò. Ṣé mọ̀ wípé bàbá Mohbad ní right láti sọ fún wọn pé mo ní hospital kọ́, ẹ wá lọ ṣe bẹ́ẹ̀? Ṣùgbọ́n ìjọba ní láti kọ́kọ́ ṣiṣẹ́ wọn. Ìgbà tó rí pé ariwo ta lè máa pa náà là ń pa, ìgbà tó rí pé ariwo wá pọ̀, wọ́n náà ti lọ ṣe l'Amẹ́ríkà, wọ́n wá fún wa ní Àbọ̀ ẹ̀.
àbọ̀ ẹ̀.
Ìgbà tó tún rí pé a tún pé ẹjọ́ kò tẹ́ wa lọ́rùn, wọ́n tún gbé, wọ́n tún ní ibi tó wó ní Nàìjíríà yẹn, wọ́n tún ti tún ṣe ibẹ̀ náà, tún ti ṣe, wọ́n tún gbé fún wa. Ṣùgbọ́n gbàtà bẹ̀rẹ̀ sí pariwo wípé a fẹ́ autopsy míì, wọ́n padà ṣe rí pé bàbá Mohbad ò lẹ́tọ̀ọ́ láti lọ síbi tí ọmọ wọn gan wà o ní mọ́ṣúárì, pé àwọn ń lọ síbẹ̀, àwọn ń lọ mú nǹkan kan àbẹ́ àwọn ń lọ wo ọmọ wọn, wọn ò lẹ́tọ̀ọ́ àti lọ bẹ̀. Tí ìbá ṣe pé wọ́n sọ fúnjọba pé mo fẹ́ lọ, tọ́mọ ni ó dáa, ẹgbàwé àṣẹkẹ́ lọ.
Lọ́tọ̀ ni.
Wọn ò lè dá lọ o. Bàbá Mohbad wọ́n wá lọ, wọ́n lọ, wọ́n lọ, wọ́n padà rọjọ́ yìí. Nígbà tí gbogbo wa bẹ̀rẹ̀ sí pariwo pé kò tẹ́ wa lọ́rùn, kò tẹ́ wa lọ́rùn, ṣé mo wípé kóòtù náà ti padà fún bàbá Mohbad níwèé wípé kó lọ ṣe private one. Kóòtù náà ti padà fún wọn wèé, tó ti padà fún wọn ní gbogbo nǹkan tó need láti lè lọ ṣe private autopsy tiwọn.
Which is coroner inquest yìí náà ni o.
Which is Coroner inquest yìí náà ni náà ti padà fún wọn láṣẹ. Kí ló dé tí bàbá Mohbad ò lọ síbi tọ́mọ wọn wà?
Kọ́ lọ mú nǹkan tó fẹ́ lára ọmọ, kọ́ lọ ṣe autopsy tọ̀dọ̀ wọn. Ṣé báwọn lọ bímọ wọn? Ṣé bá láṣẹ lórí ọmọ wọn?
Ọ̀rọ̀ ni o.
Ìgbà tọmọ ṣì wà láyé nìyẹn o, náà láṣẹ lórí ẹ̀ o. Kódà àwa tá jẹ́ à ń jà fún justice yìí gan, àtúnṣe láre àṣẹ lórí justice for Mohbad táwa yìí ju bàbá Mohbad lọ, because tí bàbá Mohbad bá sọ lé, wọ́n máa hán wọn pọ̀ kan ni. Wọ́n á ní ó ń jogún ọmọ ẹ̀, ó ń wọṣọ ọmọ ẹ̀, inú ẹ̀ ń dùn, ó ń pawó, ló ń lo mọ́tò. Ibi tó máa yí ọ̀rọ̀ sí nìyẹn. Bàbá Mohbad ò lẹ́nu. Àwa tá à ń jà fún justice, àtúnṣe lẹ́nu jù bẹ́ẹ̀ lọ lórí ẹ̀. Bàbá Mohbad dúró dìgbà tí ilé ẹjọ́ fún wọn láṣẹ láti lè lọ ṣe private autopsy tọ̀dọ̀ wọn. Wọ́n lọ. Ṣé mo wípé bàbá Mohbad ò dáṣẹ pa lọ́wọ́ ara wọn?
Bẹ́ẹ̀ni.
Nísìn ẹjọ́ wọn wà ní coroner. Ẹnìkan wá jáde wípé ó yẹ kí bàbá Mohbad ti gbé ẹjọ́ yẹn kúrò ní coroner, kó ti gbé lọ sí normal court.
Court.
Ó hun ọ̀nà fún kó jẹran, ó hun ní ká jẹran pẹ́ lẹ́nu.
Ṣùgbọ́n
òun fọ ọ̀nà fún òun ní ò jẹ́. Tó ṣe bí òwe ẹ̀yin bàbá mi àtẹ̀yìn ìyá mi, kò sẹ́ni tí òun, àmọ́ kò sígbà tá a dáṣọ káàrí lẹ̀ fi wọ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́.
Àgbọ̀n yín.
Kò sígbà tá a dáṣọ táàrí lẹ̀ fi wọ́. Bàbá Mohbad ò láṣẹ láti gbé ẹjọ́ kúrò ní coroner fúnra wọn. Tó bá jẹ́ pé nǹkan tó lè ṣe ni, àwọn legal team wọn á ti ṣiṣẹ́ lórí ẹ̀ látijọ́ yìí. Tó bá jẹ́ pé nǹkan tí agbára wọn gbé ni, legal team á ti ṣiṣẹ́ lórí ẹ̀. Kò ń ṣe pé owó ni ò sílẹ̀ o. At least tá bá bù ní ení, tá bá bù ní èjì, bàbá Mohbad ti kúrò ní olòṣì o. Tó bá ń kọ lówó, máa ka bàbá Mohbad mọ́ wọn lọ́wọ́ yìí o. Káàtì wá tún sọ pé kò tún wá sí owó yẹn, àwa tá à ń jà fún justice, we are ready to do this thing. We ready to sort the problem with anything. With our body, with our soul, with our money, we are ready to do anything. We are ready to do and undo. Àmọ́ kò sí agbára ẹ̀. Bàbá Mohbad kọ́ níjọba. Òkú ọmọ yẹn ti di òkú ìjọba. Àṣẹ díẹ̀díẹ̀ ni bàbá Mohbad ní lórí ẹ̀. Wọn ò lè sọ wípé àwọn fẹ́ sáré gbé ẹjọ́ yẹn kúrò bẹ́ẹ̀ yẹn, àwọn fẹ́ gbé lọ sí normal court, because bí gbogbo wa náà ṣe ń sọ, àwọn ìyá wa àtàwọn bàbá wa tó wà lórí platform yìí gan, wọ́n máa ń jẹ́ kó yé wa wípé bá ṣe ń sọ oúnjẹ, bó ṣe ń jó wa lára la ṣe ń sọ.
Bí a ṣe ń sọ jáde.
Bó ṣe ń jó wa lára la ṣe ń sọ. A lè ní kí bàbá Mohbad gbé lọ, kò sígbà tẹ́jọ́ yóò sì ní dé main court náà bọ̀. Wọ́n á kọ́kọ́ ṣe rábà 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 ní coroner inquest wọn yẹn kó tó di wípé wọ́n máa fún wa láṣẹ pé ó ti yá, ẹ pàdé normal court. Kì í ṣe bàbá Mohbad ló láṣẹ rú ẹ̀. Lóòótọ́ òun ló bímọ ẹ̀, bọ́ kò ní ẹ̀tọ́ láti sọ wípé òun ready, òun fẹ́ gbọ́mọ lọ sí normal court, òun fẹ́ gbé ẹjọ́ yẹn lọ sí normal court. Bàbá Mohbad kọ́ ló láṣẹ yẹn. Nǹkan tí mo rí lórí yẹn nìyẹn.
Hey, Àǹtí Àdùfẹ́.
Naam.
Ọ̀rọ̀ tí woman yẹn sọ yìí, ẹ̀ ń jẹ́ ká máa yí kó máa yé wa wípé bàbá Mohbad ò ní àṣẹ láti sọ wípé àwọn fẹ́ gbé ẹjọ́ yẹn kúrò ní normal court.
Báwọn fẹ́ gbé kúrò ní coroner.
Coroner láti gbé lọ sí normal court. Pé kó gbé lọ fún sí bó jẹ́ federal ní àbí nǹkan kan. Ok, ẹ jẹ́ ká gbọ́.
Wọn tí ní àṣẹ lórí ẹ̀ for now.
Wọn ò tí ní àṣẹ lórí ẹ̀.
Àfi tí ìjọba bá sọ wípé ó ti yá.
Ẹ jẹ́ kí a gbọ́ fọ́nrán yìí síwájú díẹ̀ sí i.
Padà lẹ́yìn wọ́n ti yí ẹnu padà. No, bàbá ń bá tọ̀rọ̀ bá bọ̀rọ̀ bá ṣe rí, ẹja máa sọ, ẹja máa sọ, ẹ máa wo.
Fún àǹfààní àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wọlé, à ń gbé ọ̀rọ̀ kan yẹ̀ wò lórí ọ̀rọ̀ lórí fídíò kan tó jáde ní orí YouTube lọ́sàn-án yìí, tó jẹ́ wípé arábìnrin yìí náà, under Justice for Mohbad lọ́nà àwọn wà, but wọ́n ní òótọ́ ọ̀rọ̀ dé pé ká bá bàbá Mohbad sọ. Àwa wò pé ká gbé wá sínú ilé agodo pé ṣé òótọ́ ni ọ̀rọ̀ yìí, pé ṣé ká bá bàbá Mohbad sọ ọ̀rọ̀ yìí, àbí báwo ló ṣe rí lọ́kàn tiyín? Fún àǹfààní àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wọlé náà ni, ẹ máa bá wa ká lọ.
Tàwọn tó máa sọ̀rọ̀, ẹlẹ́nu ló lẹ́nu tó lè fi sọ, ẹ máa wo tiwọn. Bàbá Mohbad ti ní agídí jù. Ẹ kì í bá a sọ. Gbogbo ẹ̀yin tẹ́wà l'abroad, tẹ́wà lamẹ́ríkà, tẹ́wà l'abroad generally, ẹ kì í bá bàbá Mohbad sọ̀rọ̀, torí tí bá lọ sí coroner inquest, máa rí bàbá Mohbad, máa bá sọ èyí tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n mi ìfẹ́ lọ síbẹ̀ rárá. Mohbad ò ń gbọ́ràn. Wọ́n ti ní kó gbé case kúrò ní coroner inquest, kò sí kankan tó fẹ́ mú jáde ń bẹ̀. Wọ́n ti sọ fún bàbá Mohbad kó gbé case kúrò ní coroner inquest, kó gbé lọ sí normal court, kó gbé lọ sí court, kó ṣiṣẹ́, kó dájọ́ Mohbad, kó ṣe case normal bó ṣe kó ṣe. Ó ṣàròjúmọ́ coroner Case l'Abuja, bàbá Mohbad fúnra ẹ̀ ló sọ pé ẹ jẹ́ kó gbé lọ sí coroner inquest. Ẹ jọ, kí ló mú bọ̀ ní coroner inquest? Is it further notice àbí ṣé as further notice ló mú bọ̀ ní coroner inquest? Coroner inquest ẹ pé Wùmí máa ń lọ báyìí, tó máa ń feel comfortable láti lọ coroner inquest, ẹ pé ìyá Mohbad á máa lọ báyìí gan, á tún gbá.
Ẹ́ì, ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò nìyẹn, torí wípé àwa ò mọ̀ bóyá bàbá Mohbad ní agbára àti sọ wípé kó gbé ọ̀rọ̀ yẹn kúrò ní coroner inquest. Gẹ́gẹ́ bí nǹkan tí arábìnrin yìí sọ, ó ní ó yẹ kí bàbá Mohbad kí wọ́n gbé ọ̀rọ̀ yẹn kúrò ní coroner inquest. Ẹ a ti ṣí ojú òpó lẹ̀ o, torí wàá sọ fún yín pé a máa tètè ṣí ojú òpó lẹ̀. Mọ́remí Àjàǹsòrò, ẹ mà kálẹ̀.
Àwa nìyẹn o, ẹ máa kó ètò ẹ̀kọ́ àtẹ̀tọ́rùn o.
Yes, ma.
Àwa nìyẹn Màmá.
Gbogbo ilé o.
Yes ma.
Ṣe rí tó ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run ní jẹ́ ká rí case o.
Àmín.
Case ó kéré ó tóbi, Ọlọ́run ní jẹ́ ká rí.
Àmín o.
Àmín o.
Wọ́n tá ń jẹ lẹ́nu bí iyán àti ọbẹ̀ ẹ̀gúsí. Kìdẹ́ ṣe case ò kì í ṣe nǹkan tá ń jẹ lẹ́nu bí àmàlà tọbẹ̀ lá.
Bẹ́ẹ̀ ni.
Ókè, ṣé inú bàbá yẹn gan dùn? Ṣé wọ́n ṣèbí bóyá inú bàbá yẹn dùn sí bó ṣe ń pò yí coroner inquest? Ẹni bá ti dùn ní lọ, Ó lè jù yàn sọ.
Ó lè jù nínú.
Ó lè ju nínú.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó ń ṣe fún bàbá Mohbad nìyẹn. Ókè, ẹni bá ń gbọ́ program Bukky Jesse dáadáa, àkàìmọye ìgbà náà ti gbé gbèsè tó fẹ́ gbẹ́jọ́ yẹn kúrò ní coroner inquest.
Bẹ́ẹ̀ ni.
Tán fún wọn, tán fún wọn níwèé tán lè fi gbé ẹjọ́ yẹn kúrò ńbẹ̀. Ẹ wo ṣe pathology tán ní ká lọ ṣe lẹ́nu ọjọ́ 3 yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo èèyàn mẹ́ta náà pè pé kó lọ ṣe, kó bá wọn ṣe, tán ní wọn lè ṣe wàhálà ìjọba.
Ìjọba.
Wọ́n ní wọn lè ṣe wàhálà ìjọba. Kẹ́ máa wò ó, ṣé bàbá yẹn ṣe àwa gan tá a fi ṣẹ́ wa sílẹ̀, tá à ń gbọ̀rọ̀ yìí lójoojúmọ́, ṣé àṣebínú wa dùn sí? Ṣé wúmà yẹn ṣèbínú wa dùn sí? Ẹ wo, ẹni tó bá mẹjọ tá a dá lórí ọ̀rọ̀ bàbá Mohbad tó kù yìí, tó bá mẹjọ tá a dá, bàbá ọlọ́màjẹ́ ó rẹrù ẹlẹ́rù o.
Bẹ́ẹ̀ni, ó tọrọ ni.
Ọlọ́màjẹ́ kẹ́ni ó rẹrù ẹlẹ́rù. Ṣé bàbá tọmọ ẹ kú, ṣé inú bàbá yẹn sì dùn báyìí pé kó tì máa wò kú ọmọ ẹ nílẹ̀? Ẹ ṣé inú ẹ dùn ni?
Ní ọdún.
Torí yàtọ̀ sí bàbá, yàtọ̀ sí ìyá Mohbad, torí inú ìyá Mohbad dùn sí bọ́mọ yìí ṣe kú ní tiẹ̀. Òun ló dẹ̀ lọ́wọ́ ń bẹ̀. Ẹni bá ń gbọ́ gbogbo orí burúkú ẹjọ́ ẹ̀ tó ń rò, gbogbo interview tán lọ ṣe fún tán bá ká sínú audio ẹjọ́ ẹ̀ tó ń rò kiri lórí kíní, á mọ̀ pé ìyá Mohbad ló pa ọmọ ẹ̀ fún àdúrà. Òun ló ó láìka àdúrà ju Mohbad lọ. Ó ṣèbí bóyá tóun bá ti pa Mohbad pé òun á gbógo Mohbad fún àdúrà ni, kò dẹ̀ mọ̀ pé ológo ti gbógo ẹ̀ lọ.
Ó ti gbógo Ó ti gbógo ẹ̀ lọ.
Ó ti gbógo ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, ṣèbí kẹ́kẹ̀tì mẹ́ta làdúrà ó ti ṣe lẹ́yìn ìgbà tí Mohbad kú yìí. Ẹjọ́ ta ló bá wọn? Kí ìyá Mohbad kó máa sọ pé ilé Wùmí tí tàdúrà ń gbé, pé kán má bàa pa ló ń ṣe lọ ń jòkó tì wọ́n síbẹ̀. Definitely ìyá Mohbad mọ̀ pé wọ́n máa pa Mohbad ni, kò lè kígbe síta, kò lè sáṣọ ẹ̀ bí ìṣe tó ṣe sáṣọ ẹ̀ mọ́ àdúrà pé kán má bàa pa, kò lè fún ọ̀gá ẹ̀ pé kán má bàa pa Mohbad. Ó mì pé ìyá Mohbad òun ló fún wọn ní Mohbad pa. Ó fi ra rí àdúrà àbí?
Ó ga o.
Torí ẹ kò mọ̀ túmọ̀ ọ, kò mọ̀ túmọ̀ audio ẹ̀ tó ń ṣe káàkiri. Ó sọ̀rọ̀ ń bẹ̀, eléyìí tó ṣẹ̀ bá gbé síta nísìnyí, ó sọ̀rọ̀ ilẹ̀ tó kún. Kó kí ìyá Mohbad kó máa sọ, ó ní ó ló pe Mohbad, ó ní bàbá Mohbad pe Mohbad pé kó máa tọ́jú òun, kó máa tọ́jú àdúrà, kó máa tọ́jú Blessing.
Ah, kúrò rárá rárá tọmọbìnrin yẹn sọ.
Kò ti ní mọ bí tọ̀rọ̀ wọn gan ti wọ́ wá báyìí pé tìtorí ti bàbá Mohbad náà ṣe pa Mohbad tán fi dá bàbá ẹ̀
Lóró.
lágara. Bẹ́ẹ̀ ni, torí ẹni bá sọ pé ó mọ̀rọ̀ ń sọ sọ̀rọ̀sọ̀rọ̀
Ó rántí ẹni tó mọ̀ gbọ́.
Bẹ́ẹ̀ ni, ìyá Mohbad, ìyá Mohbad, ìyá Mohbad, ibi tó wà lẹ́nu yìí, Ọlọ́run ní dẹlẹ̀ fún ẹ. Ọlọ́run ní dẹlẹ̀ fún ìyá Mohbad yẹn, kò ní dẹlẹ̀ rẹ fún.
Mo ń sọ òkúta náà máa fi pàgbẹ̀yìn. Ìyá Mohbad máa sọ lẹ́nu pé òun ò lè jẹ́ kó pa Àdúrà ló jẹ́ kó òun tẹ̀lé Léwùmí káàkiri. Ẹ́ kò tẹ̀lé Mohbad kiri. Ṣé gbogbo nǹkan sùn nígbà ìwà láyé ẹ̀? Ṣé ìyá òfò ìyá àdánù sá sọ pé òun ò mọ̀ kó máa tẹ̀lé Mohbad kiri bí ìṣe tó ṣe sọ pé òun gbé òun gbàdúrà pọ̀nyìn pọ̀nyìn kan má bàa pàdánù. Ẹ jọ̀ọ́, obìnrin tó sọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́, kóbìnrin kó ṣọ́ra ẹ̀ o. Kọ́ máa sọ bàbá Mohbad, kọ́ máa sọ di gbà kólẹ̀. Ọmọ èèyàn kú, ẹ tó bọ̀ ń fún ní problem. Ṣé tí bàbá yẹn bá gbọ́rú kẹsẹ̀ tí báyìí, mood wo náà tó fẹ́ kí bàbá yẹn wà? Ẹ jọ̀ọ́ o. Bàbá Mohbad lágídí, bàbá Mohbad lágídí, ṣé òun fúnra ẹ̀ ló dá coroner inquest sílẹ̀ ni?
Ah.
Àbí kò mọ̀ pé gbogbo ọ̀rọ̀ yẹn, ejò ti lọ́wọ́ nú? Ok, ṣé kìí ṣe kankan ló jẹ́ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ step aside báyìí? Tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá dá sọ̀rọ̀ ìjù ibi tó wà lábújá ẹ̀, wọ́n lè tí ká sọ pé títí ìjọba jẹbẹ̀ pé wọ́n fẹ́. Àbí kìí ṣe ìjọba ló làbújá?
Bẹ́ẹ̀ni.
Ẹ
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ ni.
Ẹ jẹ́ ká máa fọ lọ pé sọ̀rọ̀ o. Bàbá báyìí náà ké nínú ayé náà.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣọmọ kékeré, kì í ṣọmọ kékeré àgbékọ́rùn roko.
Bẹ́ẹ̀ni.
Kí ìyá ń sọ kó lọ pé bàbá Mohbad ń kó bá sọ̀rọ̀ ọ̀ kó kọ lẹ́tà lọ fún sí coroner inquest. Ṣebí gbogbo wa là ń wá justice fún Mohbad. Kó fúnra ẹ̀ kó kọ lẹ́tà lọ sí coroner inquest pé òun fẹ́ withdraw ẹjọ́ lọ sí high court. Kó gbé gbèsè yẹn náà, ó fi ran bàbá Mohbad lọ́wọ́ nínà, torí ó lè mọ̀yàn ju bàbá Mohbad Ó dẹ̀ lè mọ̀yàn ju gbogbo àwa tá a wá justice fún Mohbad.
Má di lọ.
Kó gbé gbèsè náà. Ẹ ṣé o.
Ẹ ṣé ma.
Àdúpẹ́ mà.
Àwọn tó sì máa dá ṣètò.
Ẹ ṣé gan ma.
Yes ma, ẹ ṣé ma.
Ó dàárọ̀ mà.
Kò ní
Padà kó di kíkorò.
Àmín.
Gbogbo etí tó ń gbọ́ wá Ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ Gbogbo ojú tó ń wò ẹ́ Ojú yín ò ní fọ́ o.
tó ń dunnú. lẹ́ ó máa gbọ́. tó ń dunnú. Àmín wo ní.
Hello ma.
Hello?
Yes ma, yèyé ọ̀kín.
Uncle Jide Vibes.
Yes ma.
Ẹbí nìyẹn o, àwọn nìyẹn, kó àtàárọ̀ o.
Àwa nìyẹn ma.
Ṣé ti lọ mú kókó gbóná?
A ti lọ mú o, a dúpẹ́ lọ́wọ́ yín, a máa farabalẹ̀ dúpẹ́ ni o. A gbọ́ ilé ìlànà ká sáré mu wá ní yàjóyàjó ni.
Ṣé rí mi ní waste time? Kó táwọn èèyàn pọ̀ lórí kinní.
Bẹ́ẹ̀ ni, èrò pọ̀. Bẹ́ẹ̀ ni.
Kálàdí mo kí gbogbo àwọn tó tún máa pè náà.
Yes, ma.
Àwọn grandpa, grandma.
Yes ma.
Olórí láàfin, mo kí yín.
Yes ma.
Ṣé rí ẹni tó ń sọ̀rọ̀ yẹn? Mi rò bó follow justice yìí. Mi rò bó follow ẹ̀. Because wọ́n yẹ pé tó jẹ́ kó follow ẹ̀ ni kò ní sọ nǹkan tó sọ yẹn. Ẹ mọ̀ how many times ní àwa gan ti sọ wípé kó gbé case yẹn kúrò ní coroner inquest.
Inquest.
Abẹ́ ìrántí ni.
Bẹ́ẹ̀ ni mà.
A ti sọ, gbogbo wa ti sọ, bọ́ wọn ò lè gbé kúrò. Wọn ò lè gbé kúrò ńbẹ̀ yẹn ohun tí tó bá establish gbogbo nǹkan tó bá fẹ́ establish. Bàbá náà ń try. Ṣe àpégbà kan náà ti sọ pé kó gbé lọ sí Àbújá?
Bẹ́ẹ̀ ni.
Bọ̀tẹ́ bá gbọ́ nǹkan tí Oríyọmí sọ, orígbà tí Timothy ìgbà tó tí gbogbo ẹ̀ náà dojúrú tó gbé lọ sí Àbújá, tẹ bá lísìn sí nǹkan tó Oríyọmí sọ, Oríyọmí ti Ìbàdàn, ti Àgídìgbò, wọn bọ́ yẹ gbọ́ ẹ̀mí, wọn bọ́ yẹ gbọ́ interview ètò yẹn.
Ìbàdàn.
A gbọ́ ma, yes ma.
Ó ní àwọn gbé kúrò lọ sí Àbújá. Ó ní bọ̀ ọgbà táwọn rí i pé ọwọ́ tún ti kan ọwọ́ ní Àbújá, kí wọ́n tún ṣe? Wọ́n dá padà wá sí Ọ̀ṣun.
Ọ̀ṣun.
So tá a bá gbé eléyìí náà lọ sí Àbújá, ọwọ́ máa kanwọ́. So ó kú better kó wà ní Èkó bí tó wà yẹn. Gbogbo bàbá ti try oríṣiríṣi náà. Bàbá ti kọ́ petition.
Bàbá yẹn tẹ̀ sí gbìyànjú.
Gbogbo lẹ́tà tí bá bàbá kọ, petition tó kọ, ẹjọ́ ǹjẹ́ wọ́n dá bàbá lóhùn?
Náà dá bàbá lóhùn.
Wọn ò dá bàbá lóhùn. Ẹ dẹ̀ torí pé ìgbà tí Oríyọmí, ẹ má bínú torí pé mo rìn lọ síbi tí mọ́tò wọn ni, ìgbà tí Oríyọmí tó ń béèrè lọ́wọ́ ẹ̀, kí ló sọ? Ó ní kí ni wọ́n fẹ́ kóun ṣe, ipe suspect ti sáré lọ sọ́dọ̀ Fálànà. Tẹ bá gbọ́ program yẹn dáadáa, nǹkan kí ni nǹkan interview tó ṣe nígbà tó wà ní UK, ó ní suspect ti sá lọ sí ọ̀dọ̀ Fálànà kóun tó gba case. Kò yẹ yín? So gbàtẹ́rẹ̀ ti sá lọ sọ́dọ̀ Fálànà, kí nìyẹn mean?
Ọwọ́ ti kan wọ́.
Ọwọ́ ti kan wọ́.
Ìgbà tí suspect sáré lọ sọ́dọ̀ Fálànà, kò sí nǹkan tó lè ṣe ju kó rárá fi case yẹn sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó ẹni tó ń sọ̀rọ̀ yìí, mi ò sure pé wọ́n ń bá wa bọ̀. Tó bá ń bá wa bọ̀, wọn ò ní máa blame bàbá ìmọ́lẹ̀. Bàbá ìmọ́lẹ̀, ẹ jọ, ẹ bá wa sọ fẹ́ni, bàbá ìmọ́lẹ̀ kọ́ ló gbé ẹjọ́ lọ sí inquest o. Bàbá ìmọ́lẹ̀ kọ́ o, Fálànà ni o. Fálànà ni ló dá inquest yẹn sílẹ̀ and Àṣànà ló lọ bá Fálànà o. Tẹ bá rí last time náà tí mo sọ, tí mo dá sí program, mo ní mo blame Kàrímọ́.
Bẹ́ẹ̀ni, bó ṣe connect ẹ̀, bó ṣe connect Àṣànà mọ́ bàbá Fálànà.
Bẹ́ẹ̀ ni, tó torí òun gan-an ni Rúṣídà tó ń dáná rú. Mo ní so ìsìn tó dẹ̀ sọ pé tí wàá padà sí òun tó wá kọ́kọ́ ṣe lákọ̀ọ́kọ́ tí Àṣànà lọ bá Fálànà, òun náà ló máa ṣe ń sìn o, tàbá fi rí justice. Ẹ rí i pé mo sọ last time. So ibo ni obìnrin yìí wà? Tóbìnrin yìí bá ń listen sí wa, tó dẹ̀ mọ nǹkan tó ń lọ, wọn ò ní máa blame bàbá ìmọ́lẹ̀. Kò sí nǹkan tí bàbá ìmọ́lẹ̀ lè ṣe ju bó ṣe ń ṣe yìí lọ. Ìgbà tá a pariwo pé lọ́ọ̀yà tó ń gbà tẹ́lẹ̀, lọ́ọ̀yà Táíwò àbí Òdùmọ̀ṣù, tá a pariwo pariwo pariwo, ǹjẹ́ ṣèbú wọn change, á change lọ́ọ̀yà? Lọ́ọ̀yà yẹn dẹ̀, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú ra wọn. So kò ṣe pé bàbá ìmọ́lẹ̀ náà sùn. Ah, bàbá ìmọ́lẹ̀ ò sùn, bàbá ìmọ́lẹ̀ ò sùn.
Wọ́n gbìyànjú o.
Kájọ tọrọ lọ́hùn, ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ ni, ká máa tún da kí lorúkọ ata sínú egbò tó wà lára wọn tó yẹ yín, ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ ni. Ẹni tó sọ̀rọ̀ yẹn, mi ì sure pé ó follow justice, ó follow justice.
Wọ́n follow justice.
Tó bá follow justice yìí, kò ní tó bá follow justice yìí, kò ní máa béèrè àbí kò ní máa blame bàbá ìmọ́lẹ̀ pé ó yẹ kó gbẹ́jọ́ kúrò. Bàbá ìmọ́lẹ̀ ò lágbára kankan láti gbẹ́jọ́ kúrò ńbẹ̀ yẹn o. Ṣé sí pé san lọ́yà san Situ, ṣé wọn ò ti ṣe gbogbo yẹn ni? Pé kó gbẹ ṣe àwa náà ti sọ, àṣìṣọ ní week before ipe kó gbẹ́jọ́ ìkúrò ní coroner, bọ́kọ́ wọn ò lè gbé kúrò ní coroner báyẹn. Tó yẹ yín, ó ní protocols tó máa follow, ó ní procedures tó máa follow. So ẹ ṣáà jẹ́ ká máa gbàdúrà. Bó pẹ́ bóyá wọn a lè jókòó sí coroner for forever.
Ẹ ṣé gan.
Bó pẹ́ bóyá, ó wù àwa gan kó gbẹ́jọ́ yẹn kúrò ńbẹ̀ so that a lè lọ sí court, a lè ṣe nǹkan tá a fẹ́ ṣe, ká gbàgbé ẹ̀, ká rí justice, kó kálukú dẹ̀ move on. Nǹkan táwa gan fẹ́ nìyẹn. Àwa gan fẹ́ ká máa drag, drag, drag. Nobody want to be dragging. Gbogbo aláníṣẹ́ tá a máa ṣe. Aláwọn grandchildren, aláwọn ọmọ ọmọ, aláwọn ọ̀rẹ́, á ní gbogbo nǹkan tó yẹ ká ṣe tá a fi sí on hold. Ẹ̀yin náà ní àwọn program tó yẹ kẹ́ máa ṣe, ẹ fi sí on hold. So nobody want to stay in coroner or coroner àgbà àgbákò tó kọ́dá sílẹ̀ tá a rí nǹkan kan. So ẹ̀dùn ọkàn wa náà ni pé kó gbé kúrò níbẹ̀ yẹn. Ṣe mọ̀, ẹ̀dùn ọkàn wa ni pé kó gbé kúrò, kó jẹ́ ká lọ sí court, but we have to dance to their tune because kò sí justice ní Nàìjíríà. Kò sí justice. So ibi tá a bára wa nìyẹn, bá lè ṣe máa fomi lónìí yẹn títí àwa máa fi rí breakthrough.
Breakthrough.
So kẹ́ni yẹn kọ́ lọ ṣe mẹ́dọ̀, kọ́ máa bọ́ bá mọ́lẹ̀ o, kó máa fi bá
Ẹ ṣé
Yes, ma'am.
mọ́lẹ̀ sílẹ̀ o.
Yes,
Wọ́n ní enough in his plate o.
Yes, ma'am.
Ẹ ṣé.
Yes, ma. Ẹ ṣé ma.
Ẹ máa tètè bọ̀.
Yes, Ó dàbọ̀.
Ẹ ṣé, àdúpẹ́ ma.
Ó ráyọ̀ lásán. Ó kí gbogbo lé o. Ó dàbọ̀.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀.
Gbé ogun mi.
Gbógun mi.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn, gbé bẹ́ẹ̀ ni rúgbọ̀n wí.
Mo ń gbé ogun tó fẹ́ rúgbó lẹ́ẹ̀kan yẹn, ẹ̀yìn kọ̀ lanu báyìí dẹ̀ gbé mi kálọ́.
A ní láti gbé mi, èyí tó bá tún wá bọ́ sá ajagungun á fi bọ̀.
Àfọ̀gùn gbà á.
Jagun máa fi ogun Ó máa fi ìbọn, ó máa fi dá padà.
Ó pọ̀. Gbógun mi ní sẹ́ẹ̀.
Orí ẹ̀ dànù. Ẹ kú ètò.
Yes, sir.
A kú ìfọ̀mọ ènìyàn ṣe.
Yes, sir.
Àwa ni bàbá.
Dáadáa ṣe ń dunnú tínú gbogbo wa ń dùn ní inú wa ò dùn pé Mohbad kú o bọ̀ pé inú wa ń dùn pé àwa tá a wà ní iléeṣẹ́ QH Radio, ilé aláyọ̀, Ọlọ́run ní bánú wa jẹ́.
Ilé aláyọ̀ yìí, bẹ́ẹ̀ ni. Àmín, bàbá.
Because a lot of lesson ní gbogbo wa ń lẹ́nu lórí ìkànnì yìí, tínú wa dẹ̀ dùn dáadáa dẹ̀ fi ń kọ́gbọ́n.
Lóòótọ́ ni, bàbá.
Ṣé ẹ rí woman tí a gbọ́ voice note ẹ yẹn? Ẹ má jẹ́ ká bá sọ nǹkan kan, kò yé ni. Ibi tó yé mọ bó ṣe rí lójú ẹ, ibi tó yé mọ nìyẹn. Ṣé ẹ mọ̀ pé we are ó wà educating, then a tún learn, gbogbo ẹ̀ náà là ń ṣe ń bíbá yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí àwọn èèyàn mọ̀ pé law wà tó ń guide èèyàn, wọn ò dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan wà ló ní proceeding. Ṣé ẹ rí, bàbá Mohbad ò lè ṣe ju nǹkan tó ń ṣe yẹn lọ. Ó rí bí n pé kéèyàn jẹ yín lówó lẹ́sìn, kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ gbé lọ sí high court, high court ò ní dá yín lóhùn. Ẹ lọ sí rent tribunal, rent tribunal lẹ máa lọ. Tẹ bá wá dé rent tribunal, tẹjọ́ tán dáńbẹ̀ bá tẹ yín lọ́rùn, ẹ ṣẹ̀ṣẹ̀ lè file stay of execution.
Pé ó yá, ẹ má lọ kẹ́rù mi síta, mo ti appeal sí high court. High court bá tún ṣe tiẹ̀ tán tí ò da yín, tí ò tẹ̀yìn lọ́rùn, ìgbẹ́lẹ̀ ṣe lọ sí court of appeal. Bí ẹjọ́ ṣe ń ti ẹsẹsẹ kan lọ sí ẹsẹ̀ kejì lọ lọ nìyẹn. Bọ̀ kò yí àwọn èèyàn. Ẹ wò gbà kan táwọn èèyàn sọ pé kó lọ kó army, tó bá ti kó army, army wọn á ti nà wọ́n bàjẹ́, wọ́n á ti ṣe gbogbo ẹ̀ bàjẹ́.
Gbogbo òdùn bí yán.
Bàbá Mohbad tó bá kí ló mọ̀ tó jẹ́ kó kó army, kò ní right àti kó army, because army wọn ò sí fún láti pé kán ṣe ìwádìí criminal something.
Láéláé. Láéláé.
Wà fún tó bá ní army tí bàbá Mohbad lọ kó, even chief of army gan ò ní release army fún.
Wọn ò ní release.
Tí ó bá lọ kó àwọn army lẹ́yìn, tó bribe wọn lẹ́yìn, tó fún wọn lówó, ó ti bà case yẹn jẹ́. Òun fúnra ẹ̀ dẹ̀ máa wá ṣe ẹ̀wọ̀n. Torí under law, the case is already in the coroner inquest. Ibẹ̀ yẹn náà ti máa establish gbogbo nǹkan tó ṣẹlẹ̀. So either wọ́n establish ẹ̀, wọ́n establish ẹ̀. Tí n bá wá sọ kinní kan fún yín kọ́, ọlọ́pàá gan ò fi bẹ́ẹ̀ lágbára mọ́ lórí case táwọn èdè àwọn èèyàn bá mọ̀, because gbogbo nǹkan tó bá establish ní coroner inquest yẹn, àti wọ́n bá sọ pé Wùmí wọ ọmọ ọlọ́pàá, ó mọ whatever, ibi tó yẹ, ibi tó máa lọ next after ilé ni wọ́n máa ń pe kíní kan ní DPP, Department of Public Prosecution. Àwọn wọ̀nyẹn tún lágbára ju ọlọ́pàá lọ. It has to be do with justice. Àwọn wọ̀nyẹn ló ẹ̀ṣẹ̀ máa lo agbára tí wọn náà ẹ̀ṣẹ̀ máa control ọlọ́pàá. So woman tó ń sọ̀rọ̀ yẹn kò yé ni, kì í ṣe abroad ló wà. Gbogbo normal tí ní bàbá Mohbad ní lọ́ọ̀yà, ṣe rò pé orí lọ́ọ̀yà ẹ̀ kú ni? Lọ́ọ̀yà yẹn ṣe kinní kan ní kóòtù yẹn lọ́jọ́ ibẹ̀, mo ti respect ẹ̀ tí mo bẹ́rí fún kórí eléyìí pé ó kàn wo kí lorúkọ bọ̀bọ̀ yìí tó ń pè rẹ̀ ní díje bá mi yìí, ẹ̀gbọ́n àdúrà yìí kọ́, àbúrò ìyá Mohbad yìí. Ẹ wo Dàrósà.
Darosa.
Ẹ wo question tó bí máa yẹn ti bá yẹn, bọ̀bọ̀ yẹn ti bọ̀ àwọn èèyàn mọ̀. Ó ní báyìí báyìí báyìí, bọ̀bọ̀ yẹn dá lówó kọ́lẹ̀. Ó ní báyìí báyìí báyìí, bọ̀bọ̀ yẹn dá lówó kọ́lẹ̀. Ó ní báyìí, ó bí question, ó dẹ̀ ra jókòó because kò ní ìdí nǹkan kan. Bọ̀bọ̀ yẹn ti bà gbogbo nǹkan, ó ti bà ayé ara ẹ̀ jẹ́. Gbogbo nǹkan tí máa yẹn extra tó ń gbà dání, ó di high court kó tó lò ó. Ó di high court máa yẹn. Gbogbo expectation yẹn ni pé kó dé coroner inquest tó ti fẹ́ establish nígbà tí máa sáà yẹn ó ti ní gbogbo nǹkan lọ́wọ́ tẹ́lẹ̀ tó fẹ́ lò, everything ti wà lọ́wọ́ ẹ̀, kó wá débẹ̀ kó wá máa bá nígbà tí ó sọmọ kékeré agbẹjọ́rò bọ̀. Kò yí àwọn èèyàn, wọ́n rò pé bóyá adé náà láti máa jà, ó yá. After ṣe rí, téèyàn bá ti fi sùúrù ṣe nǹkan, máa ń bẹjọ́ ara ẹ̀ jẹ́ o. Tó bá ti parí nǹkan tó fẹ́ parí bẹ̀ yẹn ń sìn, tó kò dẹ̀ ní pẹ́ parí mọ́. After that, normal ìṣẹ̀sọ́ pọ̀pọ̀ cyport láti bẹ̀rẹ̀ wá ní pé gbogbo àbíbí ẹ̀wọ̀n ọ̀dẹ̀ jẹ́ lọ, ọmọ àṣẹwọ̀n. So eléyìí tí woman yẹn ń sọ, bó ṣe yé mọ nìyẹn. Kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kì í ṣe abroad ló wà. Òun ló fi sọ pé tóun bá kóun kò fẹ́ lọ sí kò fẹ́ lọ sí inquest ni, pé tóun bá fẹ́ lọ bẹ̀ pé àwọn ará abroad kankan, ibi tó yé mọ nìyẹn, kì í ṣe pé wọ́n fi ṣe kà. So nǹkan tí KH rédíò náà wà fún nìyẹn. Àwọn tó bá ń gbọ́ ọ̀rọ̀ táwọn tó ní ìmọ̀ ń sọ, òun náà máa lẹ́ni bẹ́ẹ̀. So ẹ jẹ́ fi ìpínlẹ̀ fi hàn mí kò wọlé.
Ẹ ṣeun sà.
Ẹ ṣe gan.
Gbógun mi.
Mi.
Ẹ ṣeun sà.
Àti oníkejì àràgbáyàmú.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ètò alálùbáríkà àti oníkejì àràgbáyàmúyàmú.
Hello ma. Yes ma.
Àdùpẹ́, mo kí yín, mo Ẹ
Yes ma.
Yes ma.
ṣé, ẹ kú òun o.
Yes ma.
Ẹ ṣé o, gbogbo bẹ ṣe gbọ́rọ̀ náà kalẹ̀ àti pé bẹ ṣe dá sí nǹkan tí mo sọ. Mo dúpẹ́ lọ́wọ́ everybody o. And madam náà, mi ò kì í ṣe pé mo bínú sí wọn o, mo kàn express pé ṣe mọ̀, kì í ṣe pé tá a bá ń sọ̀rọ̀ a fẹ́ take time àbí pé bóyá kìíní, but bẹ́ẹ̀ ṣe sọ àti báwọn èèyàn ṣe sọ, olúkálùkù ló ní bó ṣe ń gbọ́rọ̀ kalẹ̀. Ṣó ti yé wa? So kì í ṣe o, because I'm an advocate of peace and harmony, and ẹni bá advocate fún nǹkan bẹ́ẹ̀ yẹn kún gbọ́dọ̀ jẹ́ pé ìwà àbàjẹ́. So thank everybody o. Ẹ ṣe.
Ẹ ṣeun ma.
Ẹ ṣé gan, mummy.
Kò ní ẹ ṣe, mo appreciate báńkàlà. So ètò tẹ́gbẹ́ láti inú mi dé gbogbo nǹkan tán sọ ṣe rí àwọn èèyàn, olúkálùkù nígbà náà pé olúkálùkù ló fẹ́ kí òun kó wà ahead then olúkálùkù opinion, but n tẹ́ ẹ fẹ́ sọ ni pé you can easily pé jọ bàbá àti gbogbo àwọn tá à ń jà fún ṣáta.
Wọ́n á gbọ́.
Hello.
Hello ma. À ń gbọ́ yín ma, à ń gbọ́ yín, ẹ wà live.
Hello ma, à ń gbọ́ yín ma.
Okay, yeah. So àwọn ọ̀rọ̀ yẹn, ẹ rí pé I mean, lójú bó ṣe rí nìyẹn pé tẹ bá tó bá wà fún justice, Wọn ò lè pèdè bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run má fi náà ọmọ jó wa.
Àmín.
Àmín o.
Bàbá Mohbad tó ń sọ pé kán má sin ọmọ kò mú nàá. Ṣé dùnú wọn ni pé kán máa rí òkú ọmọ wọn, àbí ọmọ tó ti over one year kékeré láì ṣe ìfún àgbàlagbà tó jẹ́ pé wọ́n ti dàgbà, wọ́n ti kù jẹ́, tóyàn sọ pé èèyàn dájọ́ sí òkú àgbàlagbà? Not even these days anymore. Àwọn èèyàn wá prefer pé kọ́kọ́ sin onítọ̀hún náà, kán dẹ̀ wá máa lọ ṣe ceremony, but ọmọ kékeré ta tí gbogbo wa rí pé nǹkan tó ṣekú pa kì í ṣojú lásán, tẹ wá ń sọ pé kán lọ ṣe kò ń bàbá Mohbad bẹ́ẹ̀ náà. Then ìyá Mohbad tí pé tóun bá ní kóun ṣe kinní kan, wọ́n á ti pò òun dànù àbí wọ́n á pa àdúrà ṣáà. Jídé Babs, gbogbo wa la rí irú exemplary life tí bàbá Mohbad give.
Màmá.
Ẹ wo gbà tán fẹ́ tán bàbá yẹn, tán bá fẹ́ tọwọ́ ẹ̀bọ ṣọ̀lọ̀ wípé yẹn kì í ṣe Dàróṣà ló sin ló ẹ̀ bá mọ̀mọ́, kì í ṣe òun ló gbé yọ̀ sí láyà, tán tún lọ gbé strategy míì wá pé àdúrà ni ó ṣe. Ẹ wo nǹkan tí bàbá yẹn sọ pé òun dúró lórí ẹsẹ̀ òun, kò bá jẹ́ ìyá òun, ẹni tí ó bá ṣe àìda, tọ́wọ́ òfin bá bà á, kó lọ jẹ́jọ́. Ẹ jọ, ṣé bàbá Mohbad gbàdúrà pé kóun tún lùsọ àdúrà ni, àbọ̀ gbàdúrà pé kí nǹkan kan ṣe Blessing?
Wọn ò kúkú gbàdúrà rú ẹ̀.
Kì í ṣe pé òun náà. Bàbá yẹn dẹ̀ ti rí wípé ìgbà tí gbogbo wa ti mọ̀ tán ta dìde fóun, nígbà tí gbogbo àwọn tí wọ́n bí ọmọ yìí all over the world tí à ń fi ohun wa jà, resources and everything, time tó fi ń jà fáwọn, táwọn dẹ̀ ń rí support yẹn lẹ́yìn àwọn. Ẹ wo gbà tó jẹ́ pé nígbà tí bàbá Mohbad bá lọ náà lọ ń bully ẹ̀. Ṣé bàbá yẹn ni ò bẹ̀rù láìfẹ́ ni? Ṣé bàbá yẹn ni ò bẹ̀rù ni? Wọ́n ṣe ń sùn, wọ́n ṣe ń jí, ṣe bí gbogbo wa là ń sọ lórí platform wa pé ká kún fàdúrà fún wọn. Ẹ wò gbà tá ní ká gbàwẹ̀, ẹ wo oríṣiríṣi tá ti gbé yẹ̀wò lórí bí àbí even Bukky Jesse tó ń sọ wípé òun fẹ́ support ìyá Mohbad, ṣe bí gbogbo wa la tún wà dárò pé báwo ló ṣe máa sọ̀rọ̀ báyìí? Olúkálùkù dẹ̀ sọ bó ṣe rí pé ẹlòmíì sọ pé bó ṣe rí ni, ẹlòmíì sọ pé bó ṣe rí ni. Kí ló tún fẹ́ ṣe? Understand? Kò wún náà.
Yes, ma'am.
Nígbà tí gbogbo wọn wà lẹ́yìn wọn tó ń dúró ti bàbá wọn sọ pé òkè bàbá Mohbad, ẹ̀yin là ń tẹ̀lé, táyìn ò bá ti sọ pé ó rẹ̀ yín, kò rí àwa náà. Olúkálùkù fún ẹ̀ sílẹ̀ and everything. So ẹni tó ń sọ pé ẹ bàbá Mohbad pé nǹkan tó ń dọ́gbọ́n ni àbí and all that tó sọ yẹn, I don't think that is fair enough. L'opinion tèmi ni o, ṣe understand? Because nǹkan kan yìí ló kọ sí.
Yes, ma'am.
I don't think it's fair enough.
Sẹ́lòmíì bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tó gbàdúrà pé kóun rí kú ọmọ. Ṣe understand? But ibi tọ́rọ̀ gbédè yìí, tó bá pa ní ìjọba ni, ìjọba ló yẹ kó máa jàjà táwa yìí ń jà.
Bẹ́ẹ̀ ni ma.
Ìjọba ló yẹ kó gbogbo nǹkan tí ìyá Mohbad sọ yẹn, tó yẹ pé ibi ìjọba ti dúró ni, ẹsẹ̀kẹsẹ̀ ló yẹ kó gbé ní ìyá Mohbad. Bí ò tiẹ̀ jẹ̀bi pé òkè ìwọ obìnrin yìí kí o rí this gbogbo nǹkan tó kọ sínú kí wọ́n dẹ̀ analyse fún Jídé Babs, wọ́n analyse ẹ̀ fún.
Màmá.
Ẹ wo ibi tó máa sọ̀rọ̀ dé, wọ́n á gbé psychologist, wọ́n á gbé psychiatric fún tó máa lọ yẹ orí ẹ̀ wò pé okay, are you tó bá yẹ pé under duress ni, wọ́n dẹ̀ ní kí gbogbo àwọn expert, àwọn professional yẹn, medical expert, tó bá yẹ pé in terms of health ẹni tó jẹ́ kó wá sọ̀rọ̀ pé bí under duress ni, wọ́n á wò ó, wọ́n á lè àná tóun sọ ni àbí pé ó wà force láti sọ. Tó bá dẹ̀ pé ó nídìí pé bóyá pé ẹ̀rù ló ń bà á, safety, gbogbo ẹ̀ náà máa fi fún, wọ́n máa fi analyse kínní, wọ́n á wo gbogbo forensic ó pè àwọn fóònù ẹ, wọ́n á gba fóònù tiẹ̀. Jídé Babs, kì í ṣe tí ìyá Mohbad ṣe wọ́n, wọ́n á wo gbogbo ṣe ń relate pẹ̀lú ọmọ yìí, wọ́n á wo gbogbo bí Mohbad ṣe ń relate pẹ̀lú ọmọ wọn. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó táwa kàn wò ni pé ikú tó surround ẹ̀, wọ́n lè tú ìfun ọ̀rọ̀ yìí láti ìgbà tó ti bí Mohbad as well as àwọn ọmọ tó kù. So gbogbo nǹkan tó ń sọ yìí is not, I don't think it is fair enough, but aláríbáwí ìjọba ni. Tó bá pa ní ìjọba tó ṣe trust ni, ìyá Mohbad náà, I don't think ó máa pẹ́ kó tó sọ gbogbo tó sọ yìí. Ṣe understand? Ó yẹ kó dúró tán ni pé gẹ́gẹ́ bí abiyamọ, èmi ni mo bí gbogbo yín, mi ò dẹ̀ fi ọwọ́ kan náà, mo lè má sí bẹ̀ fún yín, but eléyìí ti fojú hàn pé bóyá nítorí pé mi ò sí bẹ̀ ló jẹ́ kí nǹkan yìí ṣẹlẹ̀ sí mi, ìwà fẹ́ kó ṣẹlẹ̀ sáwọn tó kù. Irú ìyọ̀já tó yẹ kán sán nìyẹn. Kì í ṣe pé gbogbo èdè tó ń pè yẹn, we don't need all that. Tó bá mọ nǹkan kan dúró, gbogbo àwọn abiyamọ ti wà lẹ́yìn wọn. You should come out and say it, kán darapọ̀ mọ́ bàbá Mohbad. Ẹ wo Kàrímọ́ tó ń gbè lẹ́yìn ẹ̀. Kàrímọ́ gan inú bí ni, inú bí ni right now, because gbogbo support tó fún bí ìgbà téèyàn dójú tìyàn ní ọlọ́mọ òun ní nǹkan Mohbad ń sọ. So we cannot go and bury Mohbad. Kò sí nǹkan tá a fẹ́ fi ṣe kíkan dùnú pé ibi tó wà yẹn, ó yẹ kó wà ń bẹ̀, but what can we do?
À ń fẹ́ justice ni, òun ló fi dàbí pórí báyìí. Bò lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á fún wa ṣe. Lágbára Ọlọ́run.
Àmín o.
Àmín.
So wa ká ní sùúrù.
Àmín, bàbá.
Àwọn tó ń dẹ̀ ń sọ̀rọ̀ kán lọ mú sùúrù. Àtọrọ ẹ̀fẹ́ nìkan kan bàbá Mohbad ló dẹ̀ tọ́ ìṣe, but níbi tọ́rọ̀ dé yìí, òun láti ní sùúrù láti àti gba justice is not a day job.
Àmín. Bẹ́ẹ̀ni ma.
Àti rí justice tó jẹ́ pé ó take more than 10 years. Àgbàdúrà bẹ́ẹ̀ fún nǹkan tá à ń bá lọ yìí. Tó ti ń yé wa, but tá a bá dúró tán, bá ṣe dúró tán yìí, ọjọ́ ọ̀la àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn òun là ń fight fún. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó ṣeé ṣe fún wa.
Àmín.
Ẹ ṣé, adúpẹ́.
Ma.
Ẹ ṣeun ma.
Ẹ ṣé, ó dàbọ̀ sà.
Yes, ma. Yes, ma.
Ojúlùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tojúlùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Hello, sir.
Àwa nìyàn ò.
Ẹ máa kú dédé àsìkò yìí, bàbá.
Platform wa yóò ní bàjẹ́ o.
Àmín o.
Ẹ káàbọ̀ sórí ètò, sà.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Mrs Abraham Ìlọ, kò ní bàjẹ́ fún yín, mami o.
Àmín.
Àmín.
Mo like ohun lẹ̀bẹ̀ ṣọ́ra sọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ kí understanding ni àwa tá a jẹ́ bí ọmọ sí yín báyìí, ẹ rí pé àwọn ò lè bára wa jà, kò lè jẹ́, kò dẹ̀ kó súnṣẹ́ láàrin ẹ̀yin àgbàlagbà. Mo dẹ̀ lá pẹ̀lú alájà anímọ̀ṣàwọn náà máa mi kò ní bàjẹ́ fún yín.
Àmín.
So ẹ jẹ́ kó parí síbẹ̀ yẹn lágbára náà.
Yes, sir.
Bẹ́ẹ̀ni, ó tiẹ̀ ti tán.
Ìjọ wa yìí, Ọlọ́run á pín wa ní èrè àlàáfíà.
Ó tiẹ̀ ti parí pátápátá.
Àmín.
Ẹ àní ṣàṣetì láyé wa.
Gbógun mi ti gbé gbogbo ẹ̀.
Ọlọ́run justice dáadáa ń wá, ó ti parí pátápátá, èmi náà mọ̀, inú mi kàn dùn pé
Gbógun mi ti mi gbogbo ẹ̀.
Ó ti yé yín, wọ́n ti mi gbogbo, ó ti dà. Àdúrà wa gbà lápapọ̀ lágbára Ọlọ́run.
Àmín, bàbá.
Justice tá à ń wá yìí, sùúrù ló gbà, á dẹ̀ máa rí.
Lágbára Ọlọ́run. Àmín.
Ẹ jẹ́ kí báyìí wá ṣọra ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, ẹ jẹ́ kóra máa lọ bẹ́ẹ̀. Ọlọ́run á dẹ̀ fún á pín gbogbo alẹ́rẹ́ ayọ̀, èrè àlàáfíà lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
So program tẹ gbé wá, DJ Babjé, ṣẹ́rin tó sọ̀rọ̀ yẹn, ṣé mo máa ń sọ pé n tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lọ̀míì.
Bàbá. Bẹ́ẹ̀ni.
A dẹ̀ máa ń wo nǹkan from different angles ni la ṣe máa ń reason nǹkan. Nǹkan kan lè ṣẹlẹ̀ ń sìn báyìí, ojú tèmi máa fi wò ó, kọ́ lẹ́yìn fi máa fi wò ó, kọ́ làlájì fi máa fi wò ó, kọ́ ní àǹtí àdùfẹ́ fi máa fi wò ó. Ó ti yé yín, a máa wò ó from different angles ni. Èmi lè dùn sẹ́gbẹ̀ẹ́ báyìí kí n máa wò pé bó ṣe máa jẹ́ lélẹ̀, ẹ̀yin lè wò báyìí, so opinion wa máa yàtọ̀. Ó ti yé yín. Kò ń ṣe pé ẹni ẹ náà, èmi ò tiẹ̀ blame ẹni bọ́. Ibi tọ́rọ̀ ọ̀rọ̀ yẹn dé dúró báyìí, ọ̀rọ̀ coroner inquest yẹn, nǹkan yẹn ò ṣe já gbà kúrò mọ́. Ṣẹ́rí Santitu yẹn, bàbá yẹn ń ṣiṣẹ́ o. Ẹ̀mí kan tí mo fi ń gbàdúrà sọ Ọlọ́run ni pé Ọlọ́run, gbogbo nǹkan bí àbọ̀dé bí àbọ̀dé, Ọlọ́run má jẹ́ kí bàbá yẹn lè gbà o.
Àmín.
Tí bàbá yẹn bá lè kan yẹn ṣe iṣẹ́ ìdílẹ̀, tá a bá fi lè rí justice à ń wá, yóò gba ìdẹ́wájú Ọlọ́run ni lágbára lọ́wọ́ Ọlọ́run. Wọ́n kàn ṣiṣẹ́ yẹn délẹ̀, èmi tún bá yẹn mo nígbàgbọ́ nú ẹ pé yóò ṣe pẹ̀lú lọ́yà Ọdúnmọ́sùn yẹn.
Lágbára Ọlọ́run.
Bàbá yẹn try. Ẹ wo nǹkan tí gbógun mi sọ ìgbà tó ń bi question bí questions bí mẹ́ta tó ń bi dàgbà, bàbá yẹn báyìí, ó dẹ̀ kọ́ kan sílẹ̀. Bí nǹkan tó máa ṣẹlẹ̀ at the end of the day, àwọn tó pa Mohbad gangan wọ́n jẹ́ àyẹn kọ́ ìdá ó sàtàdúrà ní ó padà lọ sí kan tá à ń sọ yìí. If proper care is not taken, tí wọ́n bá tètè jẹ́ kí orí wọn pé, kí ìyá Mohbad ti ọpọlọ tó ti dojú yẹn, wọ́n tètè ṣe ọpọlọ wọn sílẹ̀. Èèyàn kọ́ ni bàbá Mohbad ní sáwọn òbí wọn mọ̀ pé àwọn kan wà tó lè wá pa wọn. Àwọn ti dá pé ní tó bá máa ṣe kó ṣẹlẹ̀. Ẹ tó bá dẹ̀ ti ọ̀rọ̀ Nàìjíríà délé lè tó bá dẹ̀ ti tátẹ́ sí wọn lọ́rùn, tó dúró sí wọn pé tó ń gan òpó pé nǹkan tó bá fẹ́ lélẹ̀, tó máa bẹ̀rù tó ń gan. Ó dàbí kẹ́nìkan dúró ni ibi tí bóyá lọ bí ibi tí Tinubu wà, kó kàn dìde láàrin àwọn èrò, kó dẹ̀ máa lọ wájú Tinubu, kó dẹ̀ lọ náwó sí i. Àwọn security gan fọ́ wọn á wò pé kí lè gbé mi. Confidence ni, kò ní nǹkan kan o, kò ní nǹkan kan o. Wọn á wò pé kí ló gbé mi, ẹ̀rọ á kọ́ bá wọn. Ṣé ibi tọ́rọ̀ Nàìjíríà wà nìyẹn? Akin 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 ló lè bá wọn tá tán Nàìjíríà yẹn. Tó sọ máa kín tó pọ̀ nǹkan kí nǹkan tó lè ṣẹlẹ̀.
Èsì ò kọ kú.
Ló lè bá wọn fà á tán Nàìjíríà yẹn bó ṣe wà yẹn. Ó ti eyín. But Ẹni tó sọ̀rọ̀ yẹn káṣà wọn báwọn ṣe rí ni iná ṣe sọ yẹn. Báwọn ṣe rí iná ṣe sọ yẹn. Ṣé dẹ̀ rí bí sí ìdé dúró yìí? Ah, mo mọ̀ pé iṣẹ́ rí ẹni tí ó bọ́ lọ́rùn ìrìn àjò, ó máa jọ́ sùúrù.
Bẹ́ẹ̀ni.
Ó ní ó lè take time o, but mo nígbà pé justice ó máa wáyé. Nǹkan kan lọ́nà Ọlọ́run ṣe fi iṣẹ́ kòkòrò ń bẹ́ẹ̀ o.
Lágbára Ọlọ́run.
Nǹkan kan ó ṣe tí kìíní ẹ̀ kọ̀ ṣe rí tí Ọlọ́run bá fẹ́ ṣe tó bá fẹ́ assist ẹni yìí, torí ọ̀nà ló máa ń gbà ṣe nǹkan. Ẹ jẹ́ sọ tọ́lọ́run fẹ́ gbàdúrà nìkan, ó lè pa ẹnì kan kò jẹ́ pé mọ̀ ẹ̀mí kó gbàdúrà ẹnìkan tó ní ẹ bá sì ń wà lágbà yìí lè bá ṣe iṣẹ́.
Màá gbọ́ yín bàbá.
Àgbọ́yé sà.
Àgbọ́yé.
Kan sí airport àwọn ní ẹ̀gbọ́n bọ̀ Unilag náà lọ. Ṣé
À ń gbọ́ yín.
Ẹ̀gbọ́n máa gbà yẹn, ẹ̀gbọ́n ẹ̀ máa wá sínú airport tó yẹn náà ni máa wá àṣà ibi tẹ́tí máa ibi.
Mr. Ibro, network yẹn network yẹn ṣe bákan bákan, mi ì mọ̀ bóyá ẹ lè reposition.
Wọ́n lọ ní
A ti ń gbọ́ yín báyìí. Ẹ̀hẹ́, a ti ń gbọ́ yín báyìí.
So nǹkan tí mò ń sọ ni pé Torí Ọlọ́run àtorí nǹkan ṣe kan ni, àtorí nǹkan ṣe kan.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ìjọ tí wọ́n tí mò ń sọ̀rọ̀ yìí, Bọ̀dé la máa ń nínú airport hotel ní Awólọ́wọ̀. Tí ẹgbẹ́ wa máa ń wá everyday, uncle mi ló kan ló ń ṣiṣẹ́ ń bẹ̀, mo máa lọ bá ìgbà tí mo wà ẹ̀ ẹgbẹ́ máa wá bẹ́ẹ̀ everyday, tó pé àwọn èèyàn kọ́ máa rí wọn pé ẹ̀gbọ́n yẹn kàwé tó wọn ò ríṣẹ́, wọn ò rí kankan. Ṣùgbọ́n ọjọ́ tí Ọlọ́run máa gbàdúrà ẹ̀, nǹkan kan ló ṣẹlẹ̀ o, nǹkan kan ló ṣẹlẹ̀. Ṣe rí ní alẹ́ roundabout ní orí Awólọ́wọ̀ yẹn náà ni o, níkẹjà. Mọ́tò kan ló gbára wọn, àwọn mọ́tò kan ló gbára wọn díẹ̀ lọ bí tó ti máa ń ka pépà láàárọ̀ àárọ̀, ó wá ń bọ̀, mo sì dúró nìyẹn pé ah, wọ́n kàn bá wọn yanjú ẹ̀, wọ́n bá wọn yanjú ẹ̀. Bí tí ẹ̀gbọ́n yẹn dúró káàárọ̀ ọjọ́ yẹn, ibẹ̀ ni ẹnìkan tó ń jọ lọ sí tó ti wá travel out, tó ti wà láàbúrò tipẹ́tipẹ́, tó bí lady owó yẹn, ó kò pé Bọ̀dé kọ́ mò ń wò yìí, Bọ̀dé kọ́ mò ń wò yìí. Wọ́n yìí pé wọ́n ríra wọn lọ́jọ́ yẹn nìyẹn. Ó ti yẹn pé wọ́n ríra wọn lọ́jọ́ yẹn nìyẹn. Ó kàn gbé woman yẹn kàn ní dúró wọnú mọ́tò, wọ́n kàn gbéra, ó kàn gbé woman yẹn wá sínú ẹ̀ tó tẹ̀lé àwọn èèyàn tẹ̀ ń wò pé ló ń ṣẹ̀gbọ́n ìbò ló ti rí woman tó gún régé báyìí. Ó ti yé yín. Àwọn ẹ̀kọ́ ń bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn, wọ́n sọ̀rọ̀ ẹ̀ mọ̀ pé àwa Yorùbá. At the end of the day, ibi tí àbúrò mo ń sọ fún yín pé lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yìí, Nevada, ẹ̀gbọ́n yẹn àti ẹ̀wà fẹ́ra wọn ni, torí pé ìyá àǹtí yẹn ló pe àǹtí yẹn pé kó máa bọ̀ nílé, pé Nàìjíríà lọ́kọ̀ ẹ, pé òun àwọn lọ ṣe pé àwọn Nàìjíríà lọ́kọ̀ ẹ wà, ẹni tó máa Nàìjíríà ló wà, pé kó má ní ọkọ ń bẹ̀ yẹn o, tó bá lọ́kọ ń bẹ̀ yẹn, nǹkan kan ẹsẹ̀ mọ́ pé àwọn ìyá yẹn, at the end of the day, wọ́n padà meet ẹ̀gbọ́n yẹn o. Nevada State ló wà ní Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ pé ń sọ̀rọ̀ yìí. Mo pé ibi tí mo pé ibi tọ́rọ̀ Ọlọ́run wà ní pé mo bá lọ ka pépà
lọ́jọ́ náà.
Ní o bá tó di dandan kó ṣe. Tí ò bá lọ ka pépà ẹ̀ lọ́jọ́ náà, tí ò dúró síbi tó ti táwọn kan fi mọ́tò gbára wọn. Bí àánú tẹ ẹ̀gbọ́n ẹ fẹ́ rí gbà ló jẹ́ kó dúró ń bẹ̀ yẹn.
Ló jẹ́ kó dúró ń bẹ̀.
Kó jẹ́ pàdé ara wọn. Àǹtí yẹn ló ṣe fíṣẹ̀ fún wọn. Citizen ni wọ́n ní American sìn. Ọ̀rọ̀ tí mò ń sọ, ó ti don dey small. Ó ti ṣe rí tí àsìkò bá ti tó, tásìkò justice a máa bá ti tó, ń máa ṣe yóò ṣe o. Bọ́ọ̀lù ṣe máa ṣe yóò ṣe bẹ́ẹ̀. Torí pé ọdún ọ̀hún ọba ara ni àtòrí inú ìgbàgbọ́ tá a bá ṣe á nígbàgbọ́ wa pé yóò ṣe the best, pé ká má dákẹ́. Tá a bá ti dákẹ́ lórí net online. Ṣé Nàìjíríà wọn ò lè pariwo púpọ̀, ká dákẹ́ online gangan, gbogbo wọn ló gbogbo àwọn people online, tó ipa ò dá ló jẹ́ kí matter yẹn ṣe máa exist báyìí. Wọn bá ti dá ẹ̀ down tó pé kò sí that ni wọ́n á ti gbàgbé. Ó ti yín.
Bẹ́ẹ̀ni.
Ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Yóò ṣe, ó máa ṣẹlẹ̀, nǹkan yẹn máa ṣẹlẹ̀ tásìkò bá tó. Gbogbo nǹkan tá aláwọn wájọ́ sí àsìkò tí ṣiṣẹ́ kan, ó ṣe nǹkan kan ni tí ò yé àwa ẹ̀dá.
Tó bá tó táì wàláì tó kò àti sòfòrọ́ máa làgbàgàdà ni.
Àdúpẹ́ lọ, yes sir.
Ẹ ṣáà ká fi gbogbo ẹ̀ lọ́wọ́ bọ̀ sí ìyá Mohbad tẹ̀ wò yẹn. Ẹ ṣáà fi woman yẹn lẹ̀. Mo sọ fún yín ti sọ tipẹ́tipẹ́ pé kò ní sọ̀rọ̀. Kò ní sọ̀rọ̀ kan, ohun tó ń fi mọ́lẹ̀ ni kò ní sọ nǹkan kan o. Àwọn àdúrà àti dàósà yẹn náà tí táwọn àfiwọnú sẹ́ẹ̀lì lọ. Wọn ò ní sọ nǹkan kan àyàfi tó yẹ pé ó ń rẹ́ni wàásù fún wọn pé ọ̀gbẹ́ni níta ìyá Mohbad wàá sọ àwọn pípù tó ní tó ń pa ẹ̀ ní kí wọ́n sọ bó bá ṣẹlẹ̀ mọ́.
Ẹ ṣé o.
Ẹ jọ̀ọ́, sùn sára ńkọ́?
Àti Àti ẹ̀ tí gbọ́ nǹkan.
Sùn sára ńkọ́? Ta ni nọ́ọ̀sì? Ṣé nọ́ọ̀sì náà ní ò ṣe wá sórí inquest lọ́jọ́ tó kọ́ tí dáhùsá lọ, tó pé dáhùsá nìkan ló lọ? Ṣé lọ́ọ̀yà tiẹ̀ náà wá? Ẹ ní ṣé rọrọ̀ Nàìjíríà tó yẹn, èèyàn ló ń bẹ́ńdì òrò tó fi ń mọ láti kágọ̀, ṣùgbọ́n ọkùnrin tó tọ́ lọ́hùn, mo dẹ̀ máa ń insist, Olúwa ló máa ṣẹ. Ọba Olúwa ló máa ṣẹ. Náà tó ń ṣiṣẹ́ kúrò ń díẹ̀ o.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣeun sir.
Nǹkan kò ní ṣe ní bàbá Mohbad, kò ní ṣe kan, kò ní ṣe ní ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan nínú platform ayé.
Ẹ ṣé gan. Àmì lágbára Ọlọ́run.
Ọlọ́run, gbogbo abiyamọ tó ṣiṣẹ́, gbogbo abiyamọ tó ṣiṣẹ́ tó jìyà rí ọmọ ní ó jèrè ọmọ.
Àmín.
Lágbára lọ́wọ́ náà, ìjọba ò ní dàrú o.
Àmín.
Lágbára lọ́wọ́, wọn á tún máa gòkè
Ẹ ṣé gan. Ẹ ṣé gan sir.
Ẹ ṣeun mà.
Yes sir.
Ṣe tí ó dùn wọn.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó la fi.
Agége lọ̀gá wà.
Hello.
Agége báyìí lọ̀gá wà.
Àwa nìyẹn.
Ẹ máa kú dédé àsìkò yìí. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúkú lè dà.
Àwa nìyẹn, bàbá.
Kí àgbẹ̀ àdùsẹ́ mi.
Yes sir, ẹ káàbọ̀ sir. Jágún.
Àwa nìyẹn o.
Ẹ bá wa dá sétò. Ó dàbí pé ẹ ti ń pata sẹ́kẹ̀ ńbẹ̀ yẹn.
Àtẹ̀tí pàtà sẹ́kẹ̀. A sì ń ṣètò ẹ̀ lọ́wọ́.
Wọ́n ṣètò ẹ̀, ẹ wá rárá ń da ẹmu mu lẹ́ ní kọ́rídọ̀.
Ẹ wo jẹ́rí lórí nǹkan tẹ́ gbé wá ẹ̀.
Bàbá.
Ṣẹ́rí wúmà yẹn. Bí èmi náà ni wúmà ń ṣe bí ogun bí ogun ni. So ká ṣe wúdùdù. Àti bó jẹ́ tó ogun ni, bó jẹ́ ká da gbogbo ẹ̀rú àti ká dàrú.
Kò wá ṣe kò wá da tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn náà ni.
So nǹkan tó ń ṣe wúmà
Kò dáa tá a bá ní ká ṣe bẹ́ẹ̀ yẹn.
Tẹ gangan nìyẹn, nǹkan tó ń ṣe wúmà yẹn nìyẹn. Ojú ń kọ́ ẹ̀mọ̀ nígbà tí kinní náà ṣe bẹ̀rẹ̀, ojú jọ wa náà.
Ojú ń kọ́ gbogbo wa ní lóòótọ́.
Ó yẹ kó ti ṣe báyìí, ó yẹ kó ti ṣe báyìí, ó yẹ kó ti ṣe báyìí. Sáwọn tó bá ń bẹ̀ tó wọ́n ṣe bẹ́ẹ̀. Wọ́n mọ̀ náà, but gbogbo nǹkan ló lò step by step gẹ̀. Ọ̀kan kàn rí bẹ́ẹ̀ ni pé kí bàbá Mohbad náà yẹ káwọn náà láṣọ díẹ̀ díẹ̀. Lójú tèmi ò níbi tí mo rí nǹkan tí mo rí bẹ́ẹ̀, ó yẹ káwọn náà láṣọ díẹ̀ díẹ̀. Ẹ kó máa fa irúbáyé lọ kóòtù yẹn, bá ṣe rí wùmí, ẹ kó máa tọ́ka sí pé wá wá tó bá sọ ikú mi ní fi ẹ kó yẹ máa mọ̀.
Ẹ tó bá wa ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n lè lọ ṣi ọ̀rọ̀ sọ sẹ́mọ̀.
Ẹ kó máa jẹ́ ká.
Bàbá, sẹ́mọ̀ pé court lọ wà, court premises lọ wà, tó bá sọ̀rọ̀.
Wọn ò lè sọ̀rọ̀ sẹ́mọ̀ action ẹ mọ̀ action ọ̀rọ̀ púpọ̀ ju ẹ mọ̀ tọ́lọ̀ bá ti pọ̀ jù bá sọ̀rọ̀ sọ̀bọ̀ tọ́lọ̀ bá pọ̀ jù gbólóhùn méjì ní wá because ẹjọ́ súnlé ní ẹ mọ̀ ó ti yẹ so bẹ́ẹ̀ mọ̀ action yẹn ó yẹ kó máa jáde, kò ń ṣe pé ẹ̀gá àárẹ̀ tí ọ̀dà sáà nǹkan tí mo sọ.
Mo get point yín, bàbá.
Ẹ mọ̀ ó yẹ ká action yẹn ó yẹ kó máa wà bẹ́ẹ̀, ẹ mọ̀ ọ̀ọ́ kan wáyọ̀ kan sẹ́yìn tó jẹ́ pé ó jẹ́ family wọn kọ̀ọ̀kan wá sẹ́yìn, irú nǹkan tó yẹ ká dúrà máa ṣe nìyẹn. So báyìí lọ kóòtù yẹn, ó yẹ ká dúrà tẹ̀lé wọn lọ ni, dúrà wà lẹ́yìn bàbá ẹ̀. Irú nǹkan yẹn ló yẹ ká dúrà máa ṣe wá àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ṣe ti rí ẹjọ́ yìí kò ṣe àmọ́ tí bóyá fẹ́ ṣe ó ti rí bẹ́ẹ̀.
Jìnnìjìnnì máa bò òun náà, ẹ mọ̀, but bàbá gan tutù ń pa fún yín. Òun làwọn èèyàn fi pé ó yẹ kí bàbá ta ké capture, ó yẹ kí bàbá lọ sójà, ó yẹ ẹ mọ̀, àwa náà ti sọ ọdún ẹ̀rí náà, ẹ mọ̀, bí ogun bí ogun bí kò ṣe wà ká dá. So òun làwọn wà after. So irú nǹkan tó ṣe woman yẹn nìyẹn. Kò ń ṣe pé woman yẹn ò mọ nǹkan, kò ń ṣe pé bóyá pé woman yẹn náà. So nǹkan tó ń ṣe nìyẹn, ó ń wá nǹkan pé ó yẹ kí wọ́n ti gbé lọ sí high court, kí bàbá dẹ̀ kọ́ ló pé káwọn lọ coroner tó Fálànà ṣe pé káwọn lọ, òun ló tó fẹ́ ṣe tó fi ní káwọn coroner wọ́n mọ̀ pa bọ́ọ̀lì ló lọ gbà náà jù wọn lọ. So kò sí ni so ṣe tiwọn lọ́dẹ̀ lára ẹ̀ ọ̀bẹ lórí tẹ́ jẹ́ òun ni. So ó dẹ̀ máa ṣiṣẹ́ kọ́ gbàgbé kí màmá lọ fọkàn balẹ̀, má sọ̀rọ̀ sí bàbá Mohbad. So ọlẹ̀ tó lọ tó lọ yẹn yọjú.
Ẹ ṣé gan sir.
Nǹkan tí mi fẹ́ sọ ní bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan, ẹ ṣé gan Jagun, ẹ ṣé gan sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lápá.
A ti gbàgbé ẹ ní bínú ẹ, onígbọ̀wọ́ ló lè tò ẹ.
Elétò lónígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló lètò.
Bẹ́ẹ̀ ni, ká sáré gba apá bíbà yìí, ká tún fi ẹ ká fi sáré jẹsẹ̀ tí wọ́n rọ wá lóní pápápá, lóní sharp sharp. Ẹ máa bá wa ká lọ.
Iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀rẹ̀, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1814.
Tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.
Àwọn ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́, ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín náà ní o, ọ̀rọ̀ tó ń lọ. Hello, bàbá.
Àwa nìyẹn. Help me off the water, help me off the light.
Ah, a ti wà lórí ètò, bàbá ambassador láti South Africa.
Àwa ni, àwa nìyẹn.
Ah,
Ẹ káàbọ̀ sórí ètò, sà.
Àwa nu.
Ẹ kú atótónu.
Yes, sir.
Ẹ kú bí ó ti da tí à ń bá kiri yìí.
Ẹ káàbọ̀ sórí ètò, sà.
Bẹ́ẹ̀ ṣe máa dáná
Á da fún gbogbo alápapọ̀ lórúkọ èsì lórúkọ wa, lórúkọ wa kọ́, lórúkọ Ọlọ́run ni tó máa da fún gbogbo alápapọ̀.
Àmín.
Mo bá màmá mi, mo bá bàbá mi tó ti sọ̀rọ̀, mo kí Chief Gbógun mi àti ẹ̀gbọ́n mi Ibro.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ sọ àti màmá tó wà ní US ti jẹ́ mi ìrántí orúkọ wọn tí wọ́n ṣẹ̀ sọ̀rọ̀ kó tó di pé kíní mi wọlé.
Ai, madam Ìlọ, the Mrs. Ìlọ.
Ẹ̀yà Mrs. Lọ. Ṣé ohun tó lórí ọ̀rọ̀ yìí, ẹ mọ sẹ́rí, èmi máa lànà òun lé gbogbo kìíní yìí. Sẹ́ni Fálànà ó ti rí gbogbo kẹjẹ pé òun gán ti ó ti rí òdodo. Kẹjẹ pé kò mọ òtítọ́. Bíbélì, gẹ́gẹ́ Bíbélì ti sọ, ó ní àwa yóò mọ òtítọ́.
Òtítọ́
sọ wá di òmìnira. Ó ti mọ òtítọ́, ó mọ òtítọ́ ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀, kò fẹ́ òmìnira Ọlọ́run, kò fẹ́ gba òmìnira Ọlọ́run. That is ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Kò fẹ́ gba òmìnira Ọlọ́run. So ó pẹ̀lú àwọn tó ń da justice láàmú, ó sì pẹ̀lú àwọn tó jẹ́ kí Nàìjíríà gẹ́ kára ọ̀rọ̀ everybody mọ́. Ara ń kan anybody ní everybody, ara ń kan Nàìjíríà ní.
Bẹ́ẹ̀ni, ara ń kan Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ àwọn ò mọ̀ ìlú táwọn ìlú tó ń ti ń lù fún wa ni pé bámu gbà yóò àwọn ò mọ̀ bébí kọ̀ọ̀kan àwọn tí. Sẹ́rí tí bàbá ìbá sẹ́rí tí bàbá tó sọ̀rọ̀ tó bílẹ̀ níwọ̀nba wákàtí èṣù yìí, tí bàbá sọ pé tó bọ́ síta tó ní pé pátápátá ò ṣe mọ́, ẹ rí pé ẹjọ́ ìmáa kó kúrò náà ẹ immediately ó máa lọ sí high court. Bàbá yìí ló di kọ́kọ́rọ́ ọbẹ̀ mú, òun ló dì mú. Sẹ́rí kẹjẹ́ pé kò wù bàbá àmọ́lẹ̀ náà kò ṣe é, wọ́n ti try, wọ́n sì ń ṣe, wọ́n ti apply, wọn ò gbà ní àfún wọn ni wọn ò fún wọn láṣẹ ni.
Wọn ò fún wọn láṣẹ.
Because wọ́n ti mọ̀ pé tí ọ̀rọ̀ yìí bá ti débẹ̀, Wùmí tí ò fẹ́ sọ̀rọ̀ yẹn, àwọn tó máa lọ sí gbogbo tí àwọn tó wà nídìí ọ̀rọ̀ yẹn, gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yẹn, bàbá Fálànà tí wọ́n gbọ́n pátápátá pátápátá, kò bọ́ lọ sọ pé òun ò mọ̀. Tó bá sì lóun ò mọ̀, kọ́ bọ́ síta kókó òun ò mọ̀ anybody. Àwọn tó máa sọ fún pé lágbájá àgbà báyìí ńkọ́. Ìlú wa, ohun tá a nílò, Ọlọ́run kó fi àánú tọ́jú àwọn mẹ̀kúnnù ni. Ṣẹ́rẹ́ àwọn olóyè agbára ìlú wa ṣẹ́ẹ̀sì rí èṣù èṣù ní gbogbo wọn, gbogbo àwọn. Ó kẹ́ dùn mí pé ṣẹ́rí àwa Muslim àti Christian, àtọ́bá ipa bá ṣe ra lọ́kàn ni, àwọn olórí wa ò ní máa rí wa lòlòkulò tí wọ́n ń lò wá yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí n fi hàn yìí. Ṣẹ́rí tí ò bá bá wọn jẹ ó kàn mú ní Nàìjíríà, ipò fẹ́ gbé o fẹ́ ṣe kankan tó bá bá wọn jẹ. Ẹ wo bí wọ́n ti ṣẹjọ́ wọn gbà tí wọ́n ní pé BBN very dark man. Ó ní pé òun fẹ́ mọ godfather, ìyẹn godfather, àwọn god tó bá ti sí láàrin wọn, o ò lè rí godfather yẹn, ẹ gbà bẹ́ẹ̀. Àwọn godfather yẹn ló ń dà wá láàmú, àti godmother, àtúní godmother náà tó tún yọ justice lẹ́nu. Sẹ́rí ọ̀nkẹ́ Ọlọ́run ọjọ́ èní, ẹ wo àwọn oníṣẹ́ ìṣe, wọ́n kóra wọn ní ìjà, wọ́n sì nífẹ̀ẹ́ ara wọn dénú. Sẹ́rí wa tá à ń pe Ọlọ́run, tá à ń kírun, tá à ń lọ ṣọ́ọ̀ṣì, à nífẹ̀ẹ́ ara wa. Ìfẹ́ yẹn, ìfẹ́ tí ò sí òun ló jẹ́ kí justice yìí tún jáde. Ìfẹ́ tí ò sí yẹn ni ò jẹ́ kí tífẹ́ bá wà ní gbogbo kínní simple ni. Gbogbo tá à ń sáré, tá à ń pariwo, tá à lè sọ pé ọdún kan, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ fẹ́ bọ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ lórí justice for Mohbad.
Lórí justice for Mohbad.
Ọlọ́run ọlọ́jọ́ èní yá, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ fẹ́ bọ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀. Mo fẹ́ gbélé, mo fẹ́ gbélé, ọ̀pọ̀lọpọ̀ ìtùpánù inú àyíká ìbá ti ń sọ̀rọ̀ yìí,
Bẹ̀tẹ̀ àwọn olówó yẹn, wọn ò ṣàánú wa. Wọn ò ṣàánú wa. Tó bá ṣàánú wa ní gbogbo tá à ń wá kiri, a nídìí pé ká ké tó kan lórí ọ̀rọ̀ yìí. A nídìí ká ké tó ọdún kan lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n àwọn olórí wa ló dà wá láàmú. Bẹ́ẹ̀ náà sì wà náà tó di kọ́kọ́rọ́ ọjọ́ sí mu. Ó wà nù wọn pé òun ò sí mẹ́ kó bọ́ síta kó fi rẹ̀ búra kó wò mọ nǹkan kan pa ẹ̀. Ẹ̀ ọkọ̀ máa rẹ́rìn, agbégbò sójú àmà rẹ́rìn. Ẹ̀rín kọ́ la sì nídìí, action la nídìí pé ẹ ṣe ẹ fún wa ní ìdájọ́ òdodo. Ó mọ ohun tó ṣẹlẹ̀, kì í jẹ́ kó bá kò mọ ohun tó ṣẹlẹ̀. Sẹ́ni bàbá mọ́lẹ̀ ẹ̀mí ẹ̀fẹ́ni tó sọ̀rọ̀ yẹn, bàbá mọ́lẹ̀ ti try, omi ló pọ̀jọ kà lọ. Ìjẹba tún sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n tún try, omi ló pọ̀jọ kà lọ, wọ́n kẹ̀yẹ́ mọ́lẹ̀ ni. Bẹ̀tọ̀ lọ́wọ́ lọ́jọ́ ni aṣíjú àánú gbogbo wa, gbogbo àwọn tá à ń fẹ́ òtítọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn tá à ń fẹ́ òtítọ́ lórí ọ̀rọ̀ yìí, Ọlọ́run àbójú rẹ̀ á ṣàánú fún wa, á sì fún wa ní ìdájọ́.
Àmín.
Bó ti jẹ́ àbó ti yẹ.
Àmín.
Ẹjọ́ gbà yín lẹ̀, ṣùgbọ́n ìyá tó sọ̀rọ̀, màmá mi tó sọ̀rọ̀, kó má dùn, kò fọ́, bóyá ti fẹ́ rẹ̀ wọ́n, ó ti fẹ́ rẹ̀ wọ́n, kọ́ yẹ kí wọ́n sẹ̀ wọ fíìdì, bóyá wọ fíìdì pé torí bọ́ọ̀lù àjọ yìí, ẹni tó ń gbá aṣọ, wọn á gbá aṣọ sí, wọn á ní aṣáré àtúnṣe, bóyá máa tẹ̀ wọ fíìdì ni. So kó má bínú, a máa máa ṣàlàyé dẹ́dẹ̀ fún wa, kó máa fọ máa tọ̀ wálé, kó máa máa gbọ́ ètè yẹn bí a ti ń ba lọ. So ó yé wọn ju bá àgẹ́ ti sọ lọ. Ìyẹn ó dàrọ.
Ó Ẹ ṣé gan sà.
Ẹ dàárọ̀ sà, ẹ ṣeun sà.
Dàrọ. Ẹ bá mi kálá jí o.
Wọ́n gbọ́ sà.
Yes sir.
Ẹ ṣeun sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán.
Ẹ bẹ́ẹ̀ ni o, ètò tí gbogbo aráyé ń fẹ́ náà ni o. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá wa dá sí ètò ní èní yìí.
Adúpẹ́ o.
Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun pátápátá.
Adúpẹ́.
Ẹ̀yin lápá bíbà, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti pè, gbogbo àwọn tí wọ́n Ìyé Èkìtì, Alájà Nímàṣà, wọ́n ti send message ní tiwọn. Mọ́mì wa Mrs Suzanne láti North Carolina, wọ́n ti Bẹ́ẹ̀ ni, wọ́n ti send, I mean ní California, sorry.
Ẹ káàbọ̀ mà. California, yes, ma.
Great Grandma UK, bẹ́ẹ̀ ni wọ́n ti kí wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ owó ní lunch tí owó lunch tó fún wa.
Owó lunch, a dúpẹ́ o, mọ́mì wa, a dúpẹ́, dúpẹ́.
Ọlọ́wọ́ bọ́tìnì bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín.
A dúpẹ́.
Wọ́n bẹ́ẹ̀ ni, àwọn náà wọ́n fi ọ̀tá wọ́ sí wa.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ ṣeun sá o.
Wọ́n
Wọ́n sọ fún wa pé ká gbà ìkàrè.
Ìyẹn, bẹ́ẹ̀ ni. Wọ́n àwọn tí wọ́n máa ń gbé oṣù bàràbàrà.
Wọ́n tẹ̀ka fún wa. Wọ́n gbé fún wa ní pé A dúpẹ́ o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá tí ó jẹ́ pé ẹ bá wa dá sí ètò lẹ́nu láti
A dúpẹ́ sà. A dúpẹ́ mà.
káàkiri káàkiri gbogbo àgbáláyé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn àwọ̀ kì í dùn kó pọ̀.
Kó pẹ́.
Kí ń báyìí.
Lọ́bẹ̀ oge.
Bọ́ẹ̀ máa ń sọ náà nìyẹn. Balógun Abájídé lorúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, ọ̀rọ̀ tó ń lọ, current affairs apá kejì. Ẹ̀yìn tó bá wá di ní ọ̀la lágbára Elédùmarè, ẹ máa gbóhùn wa. Àwa náà la máa máa wá o, ẹ̀yin la máa máa dé bá. A ní fi kú, a ní fi mọ ìyá ara wa.
Àmì àṣẹ.
Ó dàbọ̀ lápá bí.
Tọ́ ó yàn ṣeun ọlọ́bẹ̀ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ́. Ẹ kú àìbínú, adúpẹ́dúpẹ́, adúpẹ́ pé òkun, adúpẹ́ tẹ́ ẹ máa ń darapọ̀ mọ́ wa gbogbo ìgbà tẹ́ ẹ máa ń gbọ́ tiwa. Gbogbo ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa tẹ́ ẹ sì tawọ́ sí wa náà ládúpẹ́ o wípé ẹ ṣe òbí tẹ́ ẹ ti mú wọ̀ wọ́n àgbà náà ní wọ̀bẹ̀ kò ní tán bẹ̀. Láṣẹ ọba mi òkè, ẹ ṣe adúpẹ́ o. Kó tó dìgbà táwọn máa pàdé lóòrọ̀ ọ̀la, ó kọ́ mi ò yí padà. Àdùfẹ́ alóyin lóhùn yìí náà ní QH Radio International Center, yèyé pèdèpèdè káàfàtà, ó dàárọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jà bá kàn ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n.
Láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.